Kan náà máa ń sọ wípé
Ẹ bẹ́ẹ̀ ni, bí àyànjú ràn ni.
Àrànjú ràn.
Mo yanjú.
Kí ló dé tẹ ẹ̀rànjú ràn? Torí kò sówó ń bẹ̀.
Àtọ̀.
Kílẹ̀ yìí wá ń bá ká.
Even gan, kò tiẹ̀ tún sí hope gan apá. Yàtọ̀ sí pé kò sówó, kò tún sí hope kò tún lè wà.
Kí lẹ wá ń bá ká?
Ṣe rí tíátà gbà yẹn, Ọlọ́run kò ṣàánú èèyàn ni. Ṣe ló dàbí ìgbà tó ń bá inject nǹkan síyàn lára, tó bá ti wà, tí ẹ̀mí ẹ bá ti wà ńbẹ̀. Kí ló ń pa ẹ́ lẹ́rìn? Kí ló ń pa ẹ́ lẹ́rìn? Ó fi òjò pa mí, ó fi òjò pa mí. Just wò mí, wò mí now, wò mí, for God's sake, wò mí. Ah, mo tún máa wọ estate yìí, mo tún bẹ̀rẹ̀ sí ní wáyé káàkiri. Ọpẹ́lọpẹ́ ọmọ kan lórí mi bá sọnù sí kò sí.
Ọmọ rí yín lórí yín wa mú yín wá sí báyìí.
Ẹ bó ṣe wá rí mi, ó ní à, mo ti mọ ibi tẹ́ ẹ̀ ń lọ, mo ti mọ ibi tẹ́ ẹ̀ ń lọ. Òun ló wá bá mi gbálẹ̀ kò wo bóyá fòjò pa mí. Mo ní ká má jẹ́ kí n wá lóru. Kí ni kí ìtumọ̀?
Má bínú, daddy mi.
Iyọ̀lẹ̀.
Daddy, ẹ má worry, máa ṣe lálẹ́.
Iyọ̀lẹ̀.
Ṣé kí n dìde náà? Ṣé kí n kọ́kọ́ dìde?
Dìde, dìde, dìde.
Wọ́n ti ní kí n dìde o.
Dìde, dìde. Ìyẹn bẹ́ẹ̀ jì because òtútù mú mi, lè ṣeré o.
Okay, where's my nǹkan àlejò mi dá o?
No, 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 mi bẹ tí mi tẹ̀ tí bẹ sọ̀rọ̀ soup yẹn rárá. Kò sí nǹkan tí mo tẹ̀ ìyẹn kọ́ ni mo ń sọ. Mo notice láti ìgbà táwọn èèyàn ti ń wá program, kò sẹ́ni tó mú ẹ lọ lérí. Ẹ lọ bẹ̀ ṣe Abẹ́òkúta ló ń lọ o, mi ṣeré o, Abẹ́òkúta ló ń lọ o. Ah, ah, mo dẹ̀ mọ àwọn tèmi, ọmọ bàbá mi.
Níta ẹ bá rù mí lọ fáwọn aráalé, kí lẹ fẹ́ káwọn aráalé máa wọ́ sí?
Irọ́ o, lọ pápátá wa máa wá ṣe program ẹ̀, máa gbé ẹ wá, máa gbé ẹ padà.
Tèmi nílé, I know you are wondering who you have on the screen. My daddy, ká tó pè nǹkan àlejò wá o, ẹ sáré bá mi ṣe kí àwọn aráalé ní ráńpẹ́ ní ṣókí.
Ah, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí. Káyọ̀dé Akíndínà ni mò ń jẹ́. Mr Paragon làwọn èèyàn mi máa ń pè mí. Ẹ kú lé.
Yes, o. The one and only Mr. Paragon, you are welcome, sir.
Thank you.
Ẹhẹ́, my daddy, Mr. Paragon, nǹkan àlejò wa máa ń ta. Ẹ mọ̀ pé òjò pa yín wọlé nígbà tẹ́.
Ẹ Pẹ́ ẹ ṣe, that reminds me, rántí àgbàlagbà lèmi, mi ò gbọ́dọ̀ jẹ nǹkan tó bá ti ta jù, as in jẹ́ kó máa bú ẹ o, máa sọ̀rọ̀ sí ẹ o tó bá ti ta. Mo ń sọ lẹ́ ń sìn.
Ṣé wàá lè bú mi tó alápinni ni àbẹ́ ẹ lè bú mi tó ẹ̀yìn? Kí lórúkọ bọ̀dá ẹ̀ ń jẹ́? Ṣé lè bú mi tó wọ̀ ni? Wọ́n ti bú mi, wọn ọ̀dẹ̀ yọrun lára mi.
Ok, ó jẹ́ kí n mọ̀ pé kò sébi tí mo fẹ́ bú ẹ.
Exactly, tó lè.
But màá complain ṣá, màá sọ̀rọ̀. Tó bá lè ṣe dáadáa, màá commend ẹ.
Ah, hey, ẹ wo bọ́kọ̀ mi ṣe wà lókè. Kálẹ́jọ mi dá, ẹ bá mi gbé wá ní pàpàpàpàpàpàpàpà. Òun rèé o, Mr. Paragon, Uncle K. Uncle K lèmi máa pè yín.
Ok. Tó wà pẹ̀lú ẹ̀.
Uncle K lèmi máa pè yín. Ẹ̀hẹ̀n.
Pẹ̀lú ẹ̀.
Òun rèé o, ṣé kí n ṣí?
Ah, ṣí ṣí.
Okay.
Oh wow, this is beautiful.
Bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ rí yẹn tí ẹ̀ ń pass sí gbogbo smelling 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 yẹn.
Bẹ́ẹ̀ni. Bọ́ ẹnu lè ọtí máa dá mọ̀, ẹnu ni mo ti máa dá mọ̀, ẹnu ni mo ti máa dá mọ̀.
Ó yá, òun rèé o.
Kí ló ṣẹlẹ̀? Ah, problem tèmi ní ni pé mo máa ń ní table manner, òun jẹun tí bá ń sọ̀rọ̀.
Ẹ má worry, mo máa gbẹ́nu dákẹ́. Mo máa gbẹ́nu dákẹ́ tẹ bá ti gbé nǹkan sẹ́nu. So tẹ bá ti swallow ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó table manner, èmi ò ní table manner, ẹ má bínú.
No.
So
Ìyẹn kan. Ìkejì tó wà ní wípé tí èèyàn bá ti ń jẹ nǹkan aláta, ó máa difficult kí èèyàn máa sọ̀rọ̀. Táta bá lọ pààyàn.
Ẹ tí ẹ taste ẹ wò bóyá ó ta àbí ò ta. Ah.
Léyìí tí mo ti ń gbọ́ ata nínú ẹ̀ yìí.
Ẹ ń gbọ́.
Ẹ̀mí mi sọ pé ó máa ta, ẹ̀mí mi sọ pé ó máa ta.
Ó dá, ẹ tí ẹ jẹ kọ́kọ́, ẹ tí ẹ kọ́kọ́ taste ẹ wò lọ. Ó yá, òun rè, òun rè. Ó yá, ẹ gbé.
Kò tí bá mi nu eléyìí.
Ah, mo ti nu gbogbo ẹ, ló wà cleaned.
Ìrántí pray tútù yẹn ni ìrántí pray.
Ṣé tó ní Kristẹni àbí tó ní Mùsùlùmí?
No, ah.
Ó yá.
Christian ni mi, Samson lórúkọ sàmì mi.
Wow.
Ah, kí ni ìta o?
Bọ̀ ṣé.
Bọ̀ yìí ń lọ, ó ń lọ, ó fẹ́, òun ló fẹ́ ṣiṣẹ́ o. Tútù tó mú mi wọlé yẹn, wọ́n dájú pé òun fẹ́ dá sí i.
Ẹ ṣe rí pé mo gbé nǹkan aláta fún yín nínú òtún, ṣé mo try?
Ó ti ń try, ó ti ń try, ó ti ń try.
Ṣé ká wọnú agbami ètò lọ lẹ́kùnrẹ́rẹ́?
Of course, jẹ́ ká lọ. Good.
Uncle K.
Yes.
Mr Paragon, kí tẹ̀ ló dé tó ṣe ń pè yín Mr Paragon?
Yes, nǹkan tó bí Mr Paragon yẹn, nínú fíìmù ìkan nínú àwọn ẹ̀gbọ́n wa ní Abẹ́òkúta ni mo ti ṣe Mr Paragon yẹn. Character yẹn, ó jẹ́ ẹni tó máa ń kọ fújì.
Ó máa ń kọ fújì.
Ẹ bọ̀ fújì tó máa ń kọ, wọn ò kí ń kọ fún àwọn ará yìí, àwọn ará ọ̀run ló máa ń, òkú ló máa ń sábà play fún. Ìyẹn ní tiẹ̀ fi yàtọ̀.
So Alásàrè ló ní fíìmù yẹn, so àwọn náà pe character yẹn ní Mr Paragon.
Ẹ dákun, mo fẹ́ béèrè question kan tó jẹ́ wípé ó wà in the mind of everybody nílé tó ń wò wá lọ́wọ́lọ́wọ́.
Ok, ó ti sáré read wọn.
Ah.
Lọ́wọ́ kan ẹkùn.
À ń connect gan.
Ọlọ́run.
Uncle K, kí ni ìdí tó ṣe jẹ́ wípé àwọn fíìmù tó le tó le tó le tó le la máa bá yín bẹ̀?
Yá.
Bẹ́ẹ̀ bá sọlógun ẹ̀ ṣé àwọn tó sùn nínú mọ́ṣúárì ẹ̀ ṣé àwọn, kí ló dé?
Èmi gan ọmọ líle.
Kí ni nǹkan tẹ́ ẹ jẹ sáyà tó gbénú yín?
Ó ṣe Jésù ni, Jésù ni, ṣùgbọ́n láti kékeré mi ni mo ti le. Ọmọ iye ọdún tí mo fi sùn ta torí tíátà ni.
Ẹ̀sùn ta.
Ah, tí mo sá kúrò lé. So oríṣiríṣi àdúgbò mi kẹ ọmọ tó kò ní mí. O ò lè jí lá, o ò lè gbàdúgbò yẹn, o ò lè jọmọ ìlú yẹn tàbí kó wá rent lé mẹ́ kó gbé bẹ̀ yẹn, káyẹ̀ ẹ̀ máa kì nísìnyí tó bá máa jí láàárọ̀, èṣù ló máa fojú gbà àwọn ẹbọ. Tá a bá ti kú òlé tá à ń lọ school, ó máa tó bí ọ̀nà mẹ́ta àbọ̀nà mẹ́rin tí máa fojú kó ẹbọ. So àwẹ̀ á máa kí nìyí mi ṣeré, ayé máa kí o tún máa ráwọn nǹkan oríṣiríṣiríṣiríṣi. Àwọn adé kéré ńgbà yẹn, a tún máa dúró. Ọ̀rẹ́ mi kan wà, Tájù lórúkọ ẹ̀, bàbá ẹ̀ ní olórí àwọn tó máa ń ṣe kínní àjọ lọ same primary school ni. A máa gbọ́dọ̀ wọn because ọ̀dọ̀ wọn la máa gbà kọjá. Wọ́n lè ti fi àwọn coins oníwò yẹn gbà, wọ́n á ti fi ṣẹbọ, àwa máa kó gbogbo ẹ̀.
Ẹ máa kó owó òòṣà lórí tàbẹ́pà.
Lágbára Ọlọ́run, ọmọ yẹn kò máa wù wá báyìí, ṣùgbọ́n Ọlọ́run ló tẹ̀ jẹ́ ká tiẹ̀ lè mọ́wọ́ lọ ni. A ti jẹ kádàrá mọ́ ayé nígbà tá a mọ̀ ọmọdé ni wà, Ọlọ́run náà wò pé ọmọdé ni wọ́n fi ṣe ni. If not, so o lè gbàdúgbò mi tàbí kó jó ọmọ bẹ̀, ayé máa le gan ni o. Ah, ó máa jọmọ líle nígbà tó fi kún obìnrin tó wà mẹ́jọ ọmọ líle, ká má tí wàá sọ àwọn ọkùnrin, sọ ọmọkùnrin tó yẹ kó máa le natural tẹ́lẹ̀ tó wá lọ gbèrú tó kù. Ó bá jí láàárọ̀, oṣù ló máa kọ́ lajúmọ́ gbà tẹ̀kọ́ jọ ríra yín láàárọ̀, wọ́n ti gé adìyẹ mi lórí ọkọ̀. Ah.
Ẹ ti ẹ ṣe tẹ bí mo ṣe ń wò yín, ó dà pé ti máa gbé adìyẹ èṣù rí lórí ìta.
Àti ìgbura àlẹ́ mi tó yẹn, a lè gbé ẹ̀kọ́ torí kò sí báyìí fẹ́ sẹ́, a lè gbé délé, wọ́n máa lé wa padà bọ̀ owó yẹn à ń béèrè bí tá a ti rádìyẹ bọ̀. Irú ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo máa ń ní mo máa ń lọ yẹn, máa ń tètè ń kú òǹlé àdúrà tó bá ti sèkú àjọ èmi àti ẹ̀lájọ yóò máa lọ school, torí òun fẹ́ lọ, máa jókòó títájú bàbá yẹn. So ohun tó bá ti sèkú bí ẹni tó orí ìṣe tó sáré wá ṣe nǹkan ọ̀ ẹ̀ máa ẹ̀ àsáré jẹ́ mẹ́kọ̀ọ́ tó di pé.
So nǹkan tó inspire yín láti máa ṣe àwọn nǹkan tẹ̀ ń ṣe, àwọn fíìmù tẹ̀ máa ń ṣe nítorí àyà yín ti kí láti ilẹ̀.
Ẹ, ọmọ líle ni mo tún wá jẹ́ ni.
Àmọ́ ṣé nítorí pé fẹ́ blow, ẹ fẹ́ blow yìí lẹ ṣe máa ń ṣe fíìmù líle? Torí mo rántí late Alásàrè, Ọlọ́run kó bá wa fi
ọ̀run kẹ, àmín, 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 àmín.
Ẹ má bínú.
No, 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 Alásàrì gangan ló ní àwọn ìbéèrè yẹn tó yẹ kó dáhùn ẹ̀. Sísè ní pé òun ló máa ń kọ̀ tán.
Kí ló dé táyìn ṣe máa ń gbà? Ẹ̀yin ò rí role lover boy?
Ẹ̀hún actor ni mi, kò sí role tí mi ṣe rí, kò sí tí mi lè ṣe, kò sí tí mi ṣe rí láyé. Pé character kan wà èèyàn ò tí ì ṣe rí láyé, kì í ṣe Káyọ̀dé. Kò sí máa dẹ ṣe tó perfect.
Èmi ò tiẹ̀ tí ì rí yín tẹ́ ṣe lover boy.
Ah, ti pẹ́, ti pẹ́.
Ẹ tiẹ̀ tí.
Nígbà tí mo yìí kéré, fíìmù mi kan wà tí mo pè ní Ìfẹ́ Kan.
Ìfẹ́ Kan.
Ẹ, Ìfẹ́ Kan.
Ẹ produce ẹ fúnra
Ẹ, èmi àti Fúnkẹ́ Akíndélé la jọ ṣe ọkọ àṣà. So mo lò, mo ṣe lover boy nígbà yẹn, mo yìí kéré.
Lọ́kọ̀ ọdún mélòó ni yín
Mo yìí kéré. Àyè tí mo sọ yìí náà á ti fẹ́ tó 30 years tí mo sọ yìí. Ṣé ẹ lè fi èjì yẹn wé sí?
Wáwí.
Ẹ ṣe.
Ó yẹ sáré toast mi nísìn.
Ah, ó ní level. Ah, ẹ máa fi wèrè gbé, ẹ máa fi wèrè fọ́ọ̀tì ẹni o.
Wèrè bíi ti báwo?
Ah, orí tí gbogbo wọlé lẹ́ẹ̀kan yìí, ó rò pé bá yín ti sọ lọ́wọ́ àbọ̀ ẹ, ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀? Ẹ àwọn ilé ìkó ẹ̀jẹ̀ o kó.
Kò jẹ́ kó rí ẹ.
Pé òkè ọgán òkè wá ṣeré, ó ti bá mi kọ́, ó bá mi complete life mi. Ah, àwọn ilé ìkó ẹ̀jẹ̀ o.
Uncle K.
Yes dear.
Ó dáa. Láti ìgbà tẹ́ ti wá ń ṣe àwọn fíìmù líle líle táwọn èèyàn wá mọ̀ yín sí, tó ti wá jẹ́ wípé a máa ń rí ẹ máa ṣọlọ́pàá, ẹ máa ń ṣe àwọn, ẹ ti ṣe babaláwo, kò tiẹ̀ sí nǹkan tí a rí yín kẹ́ ẹ ṣe. Kí ni àwọn ìdojúkọ nípa spiritualism yẹn o? Torí ọ̀pọ̀lọpọ̀ ló máa sọ wípé òun ti lọ shoot ní ìlú kan rí, torí òun ṣe role kan, nǹkan kan ló ṣẹlẹ̀ sóhun. Ìjà tẹ̀ ti rí ìdojúkọ bẹ́ẹ̀ yẹn rí, tẹ̀ ti rí spiritual wise?
Ẹ ṣe rí àǹfààní tí mo ní, tí mo rò pé mò ń jẹ, òun ni pé ilé onígbàgbọ́ la ti bí mi. Bàbá kì í mo wá láti ìlú tó le. So ìdílé onígbàgbọ́ la ti bí mi. So gbogbo nǹkan mi, kí n tó ṣe nǹkan, máa ń pray. Mo yẹ burú tó yẹn. Ẹ ò lè bá mi fi Sunday ṣeré o, máa lọ church o.
Tòótọ́.
Ìfún àṣẹ àwọn tó ń pè mí ṣe mọ̀, tó bá ti jẹ́ pé within Abẹ́òkúta o, máa sọ pé kẹ́lá tó ó di time báyìí kí n tún ṣe ráyè. Ìfún ẹni tó pè mí wá sórí ètò yìí, gbogbo àti tó ń pè mí Sunday ló ń pè mí sọ, ẹ ọgbẹ́, mo fẹ́ wọnú church, pè mí ní 3. Mo fẹ́ wọnú church, pè mí ní 3. So time ìsídà kí n fẹ́ wọ church báyìí ló máa pè mí sáré. So àwọn nǹkan yẹn, mo dẹ̀ wà láti lè gbàgbọ́. So àdúrà yẹn pọ̀. Ọlọ́run tún ti wá jẹ́ káwa tún ti wá lajú sáwọn nǹkan yẹn.
So kò jẹ́ ká mo ti mọ ibi tó yẹ kí n dé. Tí bá ń ṣe babaláwo, mò ń fèyí halẹ̀ sí ni, mi ò mọ̀fọ̀. Ẹ̀ torí ẹ̀ máa sọ fún producer Abẹ́dẹ́k kọ́fọ̀ wá o. So tí bá wọnú Bíbélì fún ẹ̀rọ abá ẹ o, kọ́fọ̀ wá fún mi, má rò pé bóyá mo mọ kẹ́yẹ mi mọ́. So mo mọ ibi tó yẹ kí n dé àti gbogbo bàtà mi mo lọ sọ pé à ń súnmọ́ àwọn èèyàn yẹn. Mo ti ń kọ pé àwọn kankan wà tí mi ò gbọdọ̀ dé láwọn bí ọ̀yẹ́ so máa kọjá àyè ẹ̀. Ìgbà tó máa di pé wọ́n lé ẹ. Ṣé nǹkan tí mi tiẹ̀ mọ̀ ni mo tiẹ̀ máa ń pè? Tó bá dẹ̀ pé òfò fún mi, fọ̀rọ̀ àkẹ́mi kì í ṣe ọmọ babaláwo. Tó bá ń pọ̀ fún mi, tó bá yẹ pé òótọ́ ni tó ń pè, màá sọ fún ẹ pé òótọ́ ni, eléyìí máa jóògùn láì ṣoògùn, mi ṣeré o. Nísìnyí pé nǹkan yẹn ti tó bá ti ń sọ tí mo ti wá tó máa mú nǹkan, ah, àwọn ibi yìí, ẹ má gbé mi lọ bẹ̀. Compose kan lórí tàbí kó kan rámì tó fúyẹ́. Má gbé mi lọ bí tí màá pe àwọn èèyàn tó máa faṣọ mọ́ mi lára lóru. Kọ́sà àti ẹ àwọn obìnrin kan ni mo bá jà bẹ́ẹ̀ ń gbà tá, ah, àǹtí ẹ ti kún sí. Mi ì fẹ́ dárúkọ ẹnì kejì, ó wà láyé kó má wò pé Àkáyọ̀dé ó tún ṣèrántí ọ̀rọ̀ yìí. Ọdún location la wà tí mò ń sọ ti lé 40 years pàápàá. Mo bá wọn, àmọ́ mi dẹ̀ máa ń bínú gan náà ni. Mo wá ń fa, mo wá ń bínú, mo wá ń bínú, mo bá wọn jà, àǹtí ẹ mo bá wọn jà. Nígbà tó máa dalẹ́, abúlé la wà o. Ọlọ́run ọba ń gbọ́. Lójú mo lajú báyìí, mo dẹ̀ rí tí nǹkan ń fa aṣọ mọ́ mi lára tó ń bua. Ó ń fa aṣọ tí mo fi bora mọ́ mi lára. Mi ì rí o, but mo wá ń rí, ah, àyà mi já gan. Mo tún wá láǹtí kan náà ń gbà yẹn. Ah, àti ìwọ̀n náà kọ́ ló máa fọ̀run kẹ́ wọn. Àwọn náà tún gbóná. Bá lọ bá wọn àǹtí mi. Àǹtí mi, nǹkan kan ṣẹlẹ̀ lálẹ́ àná. Mo bá àǹtí jà wọn, àǹtí mi bá wò wá. Àǹtí mi ní, Káyọ̀dé kò lóògùn, kò lè fẹ́ ṣe nǹkan kan mọ́ fẹ́lẹ̀. Ó ní ó halẹ̀ mọ́ ẹ, ó nínú bí n tó ṣe fún lọ́sàn-án ni. Ah, àǹtí mi báwo lẹ̀yin ṣe mọ̀? Má bi mí léèrè ńgbà yẹn. Ah, má bínú. Mo wá sọ ẹni yẹn di àyànfẹ́ mi, mo sọ mo bẹ̀rẹ̀ sí ní pamper ẹ̀ pa. So nǹkan báyìí tó wà yìí mọ̀, yìí ó mọ̀ lójú mi kì í ṣe fíìmù. Aṣọ tí mo fi bora, kí ni yẹn ń fà mọ́ mi lára, àdẹ̀jọ́ ń drag ẹ̀ bá mi ẹ̀ rí, mo lajúlẹ̀ ni o. So àwọn nǹkan kan wà tí mo ti mọ̀ tó jẹ́ pé tó bá ti ń sọ fún mi, tí bá ń wo fíìmù, tí bá rí pé tó bá jẹ́ ọ̀fọ̀ gidi lèèyàn yẹn pa, mo máa mọ̀. Bàbá òkè mi mọ̀ tó bá ti ń jọ àwọn nǹkan kan, ah, àwọn ibi.
Ẹ ti ń gbé mi lọ ibi tí mi ò fẹ́.
Tó bá ti jẹ́, ó lè kọ́ fún mi kó ní kí n kà mí nílẹ̀ lọ. Àfi kí èmi náà mo máa gbélé ẹ̀rọ nǹkan mi, máa gbélé ẹ̀rọ àwọn ọ̀fọ̀ tí ó sì máa gbélé ẹ̀rọ nǹkan mi dẹ̀.
Ẹ̀dẹ̀ máa sáré compose fúnra yín, ó dẹ̀ máa jẹ lọ. Ṣe làwọn èèyàn gan máa rò bóyá ibẹ̀ gangan ni.
Máa fi halẹ̀ sí. Kódà ọkọ mi sọ pé mo pẹ̀lú àwọn táwọn babaláwo yẹn máa ń bú pé àwọn kan wà nínú yín tó kì í ṣe bàbá tó ń lo oògùn tó dẹ̀ máa ń pọ̀ pọ̀. Ọkọ mi tó bá ti wá wo àwọn bàbá yẹn lórí wa, mo pẹ̀lú ẹni táwọn ẹbí máa bá wí.
Idea la need.
Pẹ̀lú ẹni táwọn ẹbí máa bá wí tó èmi gbọ́, ah, ìgbà tí mi ò mọ̀. Mi ì mọ̀ ẹ̀ ṣé nǹkan téèyàn ò bá ní èèyàn lè fi tọrẹ.
Kò dẹ̀ ṣe pé ìjọ ẹ̀gún ẹ̀ ṣògùn àárín.
Àṣé omi ẹ̀ṣẹ̀.
Ìjà yan.
Ṣé omi mọ̀? Ìmọ̀ ní ìwọ director kan tó fẹ́ kí nǹkan àbí máa sọ. Tí ìwọ náà bá ṣe wá ní, ah, ẹ sá mo rò pé ní jẹ́ ká jọ gbé wo, jẹ́ ká jọ gbé lẹ̀rọ nǹkan kan, àdẹ́jọ gbé là, àdẹ́jọ rọ̀, àdẹ́ lọ. So bóyá eré náà pé any role wàá ṣe bó ṣe rí nìyẹn. Ọmọ líle ní Káyọ̀dé látàárọ̀ ọjọ́ tó fà nìyẹn.
Ọ̀gá ọ̀, ẹ̀rù dẹ̀ tí wọ́n á fẹ́ máa bà mí. Tẹ́lẹ̀ gbogbo mind mi ni pé, ah, Uncle K, ah, èèyàn tó le tó le tó le tó lóòótọ́ lóòótọ́ lóòótọ́, a mọ̀ nípa ẹlẹ́ ẹlẹ́ nínú fíìmù bọ̀ mi wá mọ̀ pé ti Jésù nìyí o.
Ó gbogbo ẹ̀ náà mo tún lé lójú, mo yìn lé lójú, líle nínú fíìmù yẹn náà. Bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe rí lójú ayé. Character ni. Àánú fíìmù mi náà wà tí mo ti ṣàrìn dènà. Kò mí pé gbogbo fíìmù náà ni mo gbọ́dọ̀ ti character tó bá sọ pé kéèyàn ṣe, òun náà ló máa ṣe. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ mẹ́nu bà church lẹ́ẹ̀kan sà. Ṣé ní bá ṣe máa ń wò yín lórí screen wa, wọ́n á gbé, ah, Uncle K mama.
Kò yé mi o, mi ò mójú.
Ẹ yára You understand what I'm trying to say?
Mi ò mójú. Mi ò mójú.
Ẹ mọ nǹkan tí mò ń dá àdì sọ.
Ẹ bóyá àwọn náà kọ́ dẹ́ ló ń gbà yẹn. Torí èmi ò mójú.
Káyọ̀dé. Ó dáa, tẹ bá fẹ́ lọ screen, gbogbo àwọn tó le tó le fíìmù tẹ máa ń ṣe yẹn, kí ni nǹkan tẹ máa ń ṣe ní kọ̀rọ̀ láti jẹ́ kójú yín le kẹ́ fi, kẹ́ lè fi.
Ẹ bóyá nítorí báwa ṣe kọ́ tíátà ni, mi ì lè sọ tó bá ń ṣẹlẹ̀ nísìnyí, ó lè ṣe, kò kí ń jẹ́ kí acting gan natural. Táwọn èèyàn wa bá fẹ́ ṣe fàájì, tá a bá ṣiṣẹ́ tán ni. Ẹ lè rẹ ifun àwọn director ò ní like ẹ. Tó bá mú nǹkan tó fẹ́ wọ set, wàhálà àwọn actor tẹ fẹ́ jọ act, wàá rí pé wọn ò like ẹ. Because o máa overact. Kí ló lọ mú nǹkan fún? Ìyẹn ló ṣe máa gbé sùúrù. À ń sọ̀rọ̀ acting tó máa natural, tó yẹ kó wá, tó yẹ kó natural. Ah, acting tó yẹ kó natural, ọ̀nà pé nǹkan kan ló ṣe máa.
Ginger ẹ̀.
Ah, ah, no.
Àwa lọ ginger lọ bò.
No, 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 ó máa overact, ó máa bọ́ sí nǹkan mi, ó máa overact.
Ẹ Uncle K, ẹ jọ̀ọ́, ẹ tún bá mi tọwọ́ bọ plate yẹn jọ̀ọ́. Kọ́ máa sọ pé mo ti dé o, mo ti ń rojọ́ o, mi ò jẹ́ kí.
O ti promise mi pé tí n bá ti gbé sẹ́nu ò ní sọ̀rọ̀.
But mo máa bá àwọn aráalé sọ̀rọ̀.
O free.
Yes sir. Ẹ ká tún wá wò lọ́nà, mo lè máa bá yín sọ̀rọ̀ kó jẹ́ pé tí tẹ bá ti swallow tán lè máa dá mi lóhùn. Which means pé, is it true, sir, gbogbo àwọn stories tí bọ̀dá mi olóògbé Alásàrè and all that, àtẹ̀yìn táwọn tẹ́yìn náà ti ṣe kọjá tó jẹ́ àwọn supernatural, spiritual, spiritual, spirit kókó, are they real? Ṣé lóòótọ́ làwọn kìíní yẹn máa ń ṣẹlẹ̀ lójú ayé? Lóòótọ́ ẹ sọ, ẹ ṣàlàyé pé ẹ ti báyàn kọjá ní ojú ayé rí, tán wá bá yín ní ojú àlá, tán wá sọ pé ìwọ ọmọ yìí ṣe get. Ṣé lóòótọ́ làwọn kìíní yẹn real? Gbogbo ọ̀dà ẹ sọ pé ẹ lọ ń kọrin fún òkú ní fújì fún òkú, ẹ kọ fújì fún alààyè nínú movie Mr Paragon yẹn, ṣé ó wà? Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà ṣá?
Ìdáhùn yẹn náà, Alásàrè ló lè dáhùn torí òun ló ń kọ script. Èmi fúnra mi ò kọ àwọn fíìmù tó le bẹ́ẹ̀ rí, but òun ń tá a mọ̀ mọ̀ ní ọ̀rọ̀ ló máa kọjọ. Gbogbo tó jẹ́ pé tẹ bá bi léèrè, á jẹ́ kẹ́ mọ̀ pé ṣé wọ́n dọ̀rọ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní tóun rí lòun ń sọ, vision tóun sọ ni tóun rí lòun preach.
Ok sir, báwo ni àwọn mummy ṣe máa ń wá ṣe? Lóòótọ́ wọ́n sọ pé you are from a spiritual background, ẹ̀yin náà ní backing Ọlọ́run and all that. Báwo lọ ṣe máa ń ṣe tó bá ń rí yín nínú àwọn films tẹ́ máa ń ṣe tó máa ń dẹ́rù bàyàn yẹn? Ṣé ni mummy ò kí ń káwọ́ lórí pé ọmọkùnrin yìí má pa mí, má sọ mí di kíní?
Ah, ó ti dẹ̀jẹ̀ màmí. Àwọn ìgbà kan wà tó jẹ́ pé kó máa wò báyìí, wọ́n kàn lè pè mí. Ah, wọ́n ṣe yìí, ah, wọ́n ṣe yìí, mami, àwọn tó wá lójo, ah, ọba tẹ̀ tó wá gbọ́ pé actor kan kú sí, ah, wọ́n ní màá ní lágbára yẹn, màmí. Everybody bá dé bus stop ẹ̀ máa bọ́lẹ̀. Mo ní ẹ̀mọ̀ kọ́ lọ́n tiẹ̀ tó wá fẹ́ràn nǹkan. Àwọn lecture tí mo máa ń fún àmì kára wọn tó balẹ̀ ni Ọlọ́run fẹ́ràn àwọn ní tíátà gan. Á pọ̀ gan, mi ṣeré o, àwa ara wa la mọ̀ pa pọ̀ gan. Tẹ̀bá rẹ́ lòmíì, ó ní ọmọ iṣẹ́ 100. Á pọ̀ gan ní gbogbo orílẹ̀-èdè yìí. Láàárín ọdún kan, onítíátà mẹ́ta lè máa kú. Ẹ mọ iye bricklayer tó máa ń kú ọmọ torí pé wọn ò lórúkọ, àwọn èèyàn ò mọ̀ wọ́n, ọ̀rọ̀ wọn ò ní dariwo. Á ní kú ní sáà máa lọ bẹ́ẹ̀ ni wọ́n máa kú náà.
Àwọn mummy wa ń kọ́? Ṣé nǹkan tẹ́ ẹ sọ fún wọn náà nìyẹn? Ṣé nǹkan tẹ́ ẹ sọ fún àwọn mummy náà nìyẹn?
Àárọ̀ mi sọ bẹ́ẹ̀ fún wọn. Nǹkan tí mo sọ fún wọn, mo yẹ ìgbà tí mò ń bá wọn.
Ìyàwó yín mò ń sọ o.
Ìyẹn ti rí okolóko kùn tó gbẹ pàṣẹ. Ó fẹ́ mi as an actor ni, ó rí mi bẹ́ẹ̀, ṣùgbọ́n ọmọ ọlọ́rọ̀ mi ni. So ẹni tí ó túbọ̀ mọ̀ tí nǹkan wọn bá rú lójú tàbí táwọn èèyàn bá béèrè nǹkan, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi kò mọ̀, wọ́n kàn máa bi léèrè. Ẹ gbọ́, wọ́n láwọn kinní kan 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 ìmíì torí ó lè má mọ̀ mood tí mo wà, ó lè délé kó sí àwọn ẹ̀yẹ kí torí civil servant ni, ẹ kì í dé, ẹ jẹ́ kí n dé sí, ẹ kì í dé lọ́la. A lè pè é sí kó wá set kó má lè gbé fóònù. A ṣe wà bí mi léèrè, ẹ gbọ́ kinní kan, most of àwọn kinní yẹn kò mọ̀ rárá o. Má dá wọn lóhùn, kò báyìí lè léèrè, kò báyìí lè léèrè. So bó ṣe rí nìyẹn.
Ó dáa, Uncle K, tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá ṣiṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe yìí o, tẹ́ ẹ̀ yàn láàyò yìí o, irú iṣẹ́ wo ni àbámọ̀ yìí fún?
Kí n má parọ́ fún yín, agbẹjọ́rò ni.
Agbẹjọ́rò?
Yeah, professional lawyer ni bàjẹ́. Because I love kí n máa alára àwọn nǹkan yẹn náà nìyẹn. Mo like kí n máa jà jà fọ́tọ̀ èèyàn, kí n máa ó yàrá tó tiẹ̀ wù mí láti kékeré mi. So torí ẹ̀ mo fẹ́ràn gan ni, mo fẹ́ràn kí n máa jà fẹ́ta, ká máa jọ fà, kí ló ṣẹlẹ̀, mo ló dé ẹ̀ kọ́ máa fẹ́ tọ́ èèyàn dùn yàn, kọ́ máa rẹ́ èèyàn jẹ, kọ́ máa rẹ́ èèyàn jẹ ẹ̀. Àwọn nǹkan yẹn ni mo máa ń like. So iṣẹ́ tí màá ṣe nìyẹn tí mo tẹ̀ tí ní passion fún láti kékeré.
Ṣé ẹ ṣì lè ǹjẹ́ hope ṣì wà pé ṣì lè divert sẹ́nu iṣẹ́ yẹn?
Láti kí ni o, iṣẹ́ eléyìí ò tiẹ̀ fàyè, kò fàyè kí n ṣe ẹni ọ̀dà tí ká má ṣe àsọ pé lọ́ọ̀yà lọ́ọ̀ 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 tí mo ṣẹ̀ṣẹ̀ máa.
Uncle K, ǹjẹ́ ìgbà wo tiẹ̀ lẹ máa wá retire báyìí?
Retire?
Ẹ̀ torí àwọn èèyàn sọ pé àwọn olólùfẹ́ yín sọ pé ìgbà míì a máa rí Uncle K, ìgbà míì a tún ní rí wọn. Ṣé wọ́n ń ṣe bójúbójú fún wa ni? Ṣé wọ́n wọlé wọ́n jáde fún wa ni àbí báwo?
Anyway, Ọlọ́run ò bá retire mi, mi ò ní retire ara mi. Mo ká àwọn nǹkan kan wà tí ò ṣeé ṣe. Ẹni tí ó sì wà láyé gan tí ò lè act mọ́, tẹ bá rí, ẹ mọ̀ pé inú ẹ̀ ò dùn. Reason ni pé ẹni táwọn èèyàn bá rí, ẹni tẹ́yìn audience bá rí, ẹ̀ ń lẹ́mọ̀. Tẹ́ bá ti rí mọ́, tí o pé ó ti kó mbẹ́ nìyẹn.
Out of sight.
Yes, it's out of mind. So ojoojúmọ́ dẹ̀ làwọn èèyàn dẹ̀ ń jáde, làwọn nǹkan tuntun wọlé, inú breed ń dé.
So ẹni tó bá yìí wà láyé tí ò bá act mọ́ gan, inú ò lè dùn. Bóyá ó ní challenges kan tó ń face, bóyá àwọn kan, bóyá lára bí ọ̀kan ẹ mọ̀. So nígbà tí irú àwọn ọ̀gá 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 òun, irú àwọn bàbá Wándé yẹn bá ṣe ń act, irú àwọn ẹ̀dá onílọ́lá bá ṣe ń act, kò yẹ kí irú Uncle B act mọ́. Gbogbo ohun tọ́lọ́run fi ń kẹ́yàn láyé lọ́lọ́run ti fún un. Ó ò lè bá fi acting ṣeré o, ó lè bá fi ṣeré. So bí kinní yẹn ṣe rí nìyẹn. But Ọlọ́run bá wọn lọ́hùn nínú ara ẹ̀ tó bá dára. But condition táwọn èèyàn lè fi máa act mọ̀ ṣá tó máa ń sábà yìí sí ẹ kọ́kọ́ lọ ìlú òyìnbó.
Kọlọ̀ lóyìnbó. Ẹ̀yin nísìnyí kò ṣe pé ẹ retire àbí nǹkan kan bẹ́ẹ̀. Àwọn èèyàn lẹ́nu òrófó kan sọ wípé it's because Uncle K probably wọ́n wà difficult láti work with wọ́n. Ah, Uncle K burú o, it's very principled, àbí ah, ṣé ká wá pè wọ́n sí iṣẹ́ kan wá máa change ẹ̀ fún wa? Ṣé lóòótọ́ ni?
Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ àbí o rò bẹ́ẹ̀ fún? Ṣé wọ́n ló rò fún ẹ?
Wọ́n sọ bẹ́ẹ̀. Àkà lórí blog, àkà online ni sir.
Ẹ̀ka online?
Yes sir.
Ẹ̀ka ọ̀rọ̀ mi online?
Yes sir, a ṣe research débẹ̀ ni.
Ok.
Ẹ ṣé lóòótọ́ ni sir?
Ẹ try. Nǹkan tó ṣẹlẹ̀ rè, mi ò mọ bí tẹ́ni yẹn ti, mi ò mọ tẹ́ni yẹn gbọ́ tó sọ gbọ́ nínú ẹni tí ó dùn bá ṣeré ni mo wà, because tí n bá wà láàárín àwọn ọmọ ooo, bá wà láàárín àwọn ọmọ yẹn, bá dìbò tí wọ́n máa mú mi ṣeré. Ah, ok, àwọn sí nǹkan ṣẹlẹ̀, ó jẹ́ kí n rántí nǹkan kan. Eléyìí tí mo fẹ́ sọ yìí sí, ó ti lé bóyá bí going to 30 years. Ìyàwó Ṣẹ́gun Ògúngbè, mò ń sọ̀rọ̀ pa Tinúkẹ́.
Okay, first wife.
Gbogbo wọn, ìyàwó Tinúkẹ́, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, Bíọ́lá Adékúnlé, Bùkọ́lá Adéẹ̀yọ̀, Búkì Arẹ́tọ̀, wọn á tó eight. Gbogbo ọmọ yẹn lájọ wà, gbogbo alájọ wà nínú igi àlọ́yè, tájọ lọ́yẹ̀ra wa rè pọ̀. Èmi ní àgbàlagbà tó dàgbà jù níbẹ̀ tí mo máa ń kó wọn. Kò dẹ́ sí tó kàn wá wá lọ ṣe location kan nílùú kan. Ẹ mọ̀, èmi jẹ́ máa ń control wọn ni. Ògbọ́n wà ní, ah, màá kọ, ó yá, iṣẹ́ báyìí wọ́n máa ṣe, wọn ò tiẹ̀. So àwa wà níbì kan, àwa location wa ní odò kan wà tó yẹ pé ọkùnrin nìkan ló ń wẹ̀ ńbẹ̀, obìnrin ò kì í wẹ̀ ńbẹ̀. Ah, ó dẹ̀ ìtọ́ wa lóbìnrin wẹ̀ ti jìnnà, ìmọ̀ kọ̀ọ̀kan ogun wọn lẹ́yìn mi já lọ, wọ́n dẹ̀ tẹ̀lé mi lọ. Àwọn bàbá yẹn wá ń wẹ̀, ẹ sà, gbogbo wa fẹ́ wẹ̀ pẹ̀lú àwọn ọmọ, ah, obìnrin òkè, ọbẹ̀ ẹbí kẹ́ kẹ́. Mo ní ẹ̀yin ọmọ, ṣe gbogbo wọn bọ́ra lẹ̀, wọ́n kọ́ sínú odò. Bá ṣe ń ṣe nìyẹn, àmọ́ bọ́n ṣe gbogbo wọn ṣe náà, bàbá yẹn sá jáde nínú odò. Ọjọ́ kejì ọjọ́ yẹn, mo wá jí láàárọ̀, mo wá jókòó, mo wá lecture. Ṣẹ́gun gbé kan jáde ní, wọ́n ẹ̀yin ọmọ yìí, ẹ̀mí àmà kó bá yín. Because emir àwọn ń pè mí emir of theatre, emir gbogbo theatre ní gbogbo àgbáyé ni o.
Káfàtà.
Emir máa kó bá yín, èyí tó ti lọ́kọ nù ọkọ ẹ̀ máa lé dànù. Ó ń bínú sọ̀rọ̀ ni o. Tó ti lọ́kọ ọkọ ẹ̀ máa lé dànù, èyí tó ti lọ́kọ kò lè rọ́kọ fẹ́. Ẹ wọ́n ìgbàlẹ̀ mi ẹ̀ máa kó yín lọ́gùn tí gbogbo yín dẹ̀ ń gbọ́. Ẹ sọ̀rọ̀ yẹn, àyà gbogbo wọn já, ẹ má jáyà, máa fẹ́ gbogbo yín pátápátá. Ọlọ́ mo sọ ni ọmọ Búkì, ọmọ Adéẹyọ yẹn tó bá wò mí sí ara emir, ó sì ń dá mi láàmú. Emir, ẹ tí ìfẹ́ gbogbo wa tó wá ti ń lọ. Mo ní àwọn ọkọ yín ló ń sàsí mi tí ìròwó kọ́lé tí màá kó yín sí. Ọmọ àlè yẹn ni emir tó bá pé emir ẹ tí adéhùn tẹ bá wà ní kọ́ yìí, gbogbo ìtì bẹ́ẹ̀ bímọ tó ní ẹ̀yin lẹ́fà tẹ́ bá ti ló yẹ ó ti yá wọn ń bọ̀. Mo ní ọkọ yín, àwọn ọkọ yín sàsí mi, ọ ti jẹ́ kí n rówó kọ́lé. Ẹ fọkànbalẹ̀, ẹ má jẹ́ kó halẹ̀ mọ́ yín, máa fẹ́ yín, gbogbo yín máa fẹ́ yín jọ kan náà. Wọ́n dẹ̀ ní kí n má wọlé, wọ́n tún ṣe ń tẹ̀lé mi lọ nìyẹn o. Gbogbo tí n bá ti sọ ní so bọ́rọ̀ ilé ayé wa ṣe rí ní àwa ò ká nǹkan kún.
Ẹ̀yin tèmi, òun lẹ ti gbọ́ yẹn o.
Ẹ bá rí mi láàárín wọn, ẹ mọ̀ pé ah, so máa yín gan ò tiẹ̀ le, eléyìí ò le. Ṣùgbọ́n tó bá rójú mi, ò lè máa wò pé àsọmọlé ìlú tí mo ti jáde ní Ìtókò ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kò pé méjì ní gbogbo àgbáyé, kò síbi tó ti gbọ́ táyà ẹni tó bá kọ́ sọ àyà kọlù kí tó kọ. Ìgbà táyé dáadé yìí ni ìgbà kan táyé tó le gan, mo ń sọ̀rọ̀ bíi 40, 50 years ago. Tó bá wá sékòó yìí, tó bá sọ pé ọmọ tó kù ni, wọ́n ní fún ẹṣẹ́. Wọ́n believe pé ológun ni, wọ́n believe pé ó máa ológun ni. Ọdún egun wa ló terrible jù ní gbogbo Abẹ́òkúta.
Ok, Uncle K, èyí tẹ́ sọ lẹ́ẹ̀kan pẹ̀lú àwọn ọmọdé, àwọn beautiful mummies, àwọn beautiful ladies tó ti di mummies nísìnyìí.
Ó ṣẹlẹ̀.
Èwo jẹ́ tẹ́ lè dárúkọ àwọn tẹ́ ti mentor, àwọn tẹ́ ti kọ́ níṣẹ́, tó ti jẹ́ wípé gbogbo wọn nísìnyí ló ti dá dúró, ló ti wà láyé ara wọn, tó jẹ́ wípé ẹ̀yin as emir of, ah ah, emir of.
Yes, ìyẹn o.
Àwọn wo ló ti gbára yín kọjá?
Ṣe Ẹ ṣe rí igi àlọ́yè yẹn, òun ló kó wu àpapọ̀ la fi lọ́ ara wa yìí. Tí má ti wá ń dárúkọ, wàá mọ̀ pé igi àlọ́yè gangan ló ń jẹ́. O lè má mọ, o lè kàn lè gbọ́ rí tàbí kó má mọ. Tí má ti dárúkọ Ẹ̀hẹ́n, wàá mọ̀ pé ah, sóhun tó ń jẹ́ igi àlọ́yè, wàá mọ̀ pé àwọn ni.
Gbọ́ rí.
Látòrí èmi fúnra mi, igi àlọ́yè, Ṣẹ́gun Ògúngbè, Ọdúnládé Adékọ́lá, Kọ́lá Ajéyẹmí.
Yes, Uncle Kọ́lá, yes.
Kọ́lá Ajéyẹmí, Lékan Látúnjí, Túndé Ṣóbáyọ̀, Dáre Agbéjò, Bíọ́lá Adékúnlé, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Ah, òun èèyàn pọ̀. So bá wàá rí pé gbogbo àwọn tí mò ń dárúkọ ẹ̀, gbogbo wọn náà dominate Abẹ́òkúta. So olú ẹni tó ní mo lè dárúkọ ẹ̀, wọ́n máa lè ọ̀gá ẹ wá lè gbàgbé mi, ó wá lè gbàgbé mi àbí ẹ Olú Olówó Gẹmọ, Portable actor.
Yeah. Portable, a gbọ́dọ̀ má mẹ́nu bà Portable.
No, torí pé ó jẹ́ gí àlọ́yẹ̀ ni o. Tí o máa ń ṣe lọ́yẹ̀, mo lè má lọ, mo lè má mẹ́nu lọ bẹ́ẹ̀.
It's okay.
Ẹ gbogbo ọmọ tí mo wá tọ́lọ́ wá ń lò fún mi lónìí, tí mo wá ń jẹun wọn ni. Àti wá jókòó. So gbogbo àwọn nǹkan tí mo ti ṣe lẹ́yìn ni mo wá ń jẹ báyìí.
Ǹjẹ́ tí ẹ lè rántí trend tẹ start nígbà yẹn lọ́hùn, tó jẹ́ wípé, ah, the scene àwọn èèyàn gan ṣì ń lò nínú fíìmù, àwọn nǹkan tẹ́ pé ó kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí yín nígbà yẹn lọ́hùn, tẹ́ kọ́kọ́ ẹ mọ̀ pé ẹ̀yin ká bá wò sẹ́yìn náà, ẹ pẹ̀lú àwọn new generation actors nígbà yẹn, lẹ́yìn àwọn màmá wa, àwọn bàbá Ọ̀gá Bello and all that, ẹ pẹ̀lú àwọn newer generation ẹ tó bẹ̀rẹ̀ àwọn fíìmù líle líle. Kí ni àwọn trend ṣe ẹ rántí, àwọn trend tẹ start nígbà yẹn lọ́hùn tó jẹ́ wípé wọ́n sì ń lò dísìn àbí wọ́n lò dáadáa nígbà yẹn lọ́hùn, tó tọwọ́ yín wá ara ní o?
Ẹ jẹ́ kí n ẹ má kí n lọ bẹ̀ gọ́sì má sọ tí bá dáhùn béèrè yẹn gangan, ó ti máa sọ pé, "Ah, lágbájá dẹ̀ ni ọ̀rọ̀ yìí dẹ̀ ń bá wí o."
Ẹ èmi ò mọ anything o.
Ẹ má worry, torí èmi lèmi ò fẹ́ sọ, because má sọ pé ara mi lélẹ̀, ara Káyọ̀dé lélẹ̀. Ah ah, ok, ta ló wá ń dá ń sìn? Àwọn yẹn ló ń dá. So kò dẹ̀ sẹ́ni tó là ẹnìkan ẹlòmíì ṣẹ́dá ìdíà àwọn ibi tí èèyàn tún sí ọlọ́mọ máa ń wà ń bẹ̀. Tọ́lọ́mọ bá máa fi nǹkan síyàn lórí, according to àwọn scientists àbáwọn ọlọ́run, wọ́n máa jẹ́, wọ́n ní jẹ́ ká mọ̀ pé àwọn èèyàn 99 ló fi sí lórí at the time. So ìgbà tí wọ́n rò pé ó ní nǹkan yẹn, ó lè má jẹ́ wọ́. Ọlọ́run jọ fi sí wọn, wá lè jẹ́ pé wọ́n la ní àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe yẹn.
Rí lò.
Tẹ́ni wọn wá pé, ah, ó èmi náà dẹ̀ ní nǹkan báyìí o. Ó pẹ̀lú ní táwọn story náà fi máa ń fẹ́ jọra. Ẹlòmíì ò rí story mi rí, tó bá dẹ̀ máa sọ tiẹ̀ báyìí, a kàn wò pé, ah, torí ẹ̀ la kì í ṣe fẹ́ máa gba story lọ́wọ́ ẹnu tó bá ní, ah, ẹ mo fẹ́ jẹ́ kí má sọ fún mi rárá, torí kí ló sọ fún ẹ pé nǹkan tó fẹ́ sọ yẹn mi ní tó bá wá dọ̀la, tó bá rí fíìmù mi, ọkàn, ah, ìwò story tí mo dẹ̀ sọ fún wọn káyà wọ́n dẹ̀ ti ṣe yàrá èmi tí lè ní tó dáa jù yẹn lọ lọ́wọ́, mo tẹ̀ tún lè ní tó similar, ó tẹ̀ lè jọra wọn gan. So àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. So mi ní nǹkan kan tí mo lè sọ pé ó special. Tèmi ni pé actor ni mi, mo mọ̀ actor, mo ìṣeré o.
Ah, ah, ele ẹ Gbogbo wa náà la mọ̀ pé ó wà lára
Mi ìṣeré o. Mi ìṣeré o. Náà kò ṣe pé kéèyàn ẹ̀rọ àbínibí kan tẹ̀lé mi. Bàbá mi ò ṣe tíátà, ìyá mi ò ṣe tíátà, àyàndúrà ló mú mi débẹ̀. Ṣé mo Ògúngbè ló gbọ́nu sọ́ni mu mi ni ó dé o. Nígbà tó gbógun gbénu sọ́ni mi ò gbógun dè ó dẹ̀ ní abínibí Akíndínà, Akíndínà.
Ẹ mú mọ́.
Ẹ̀hẹ́n. Ó dẹ̀ ní abínibí báwo lọ́rọ̀ mi.
Ṣé bí àwọn kan náà máa ń sọ wípé
Ọ̀ abínibí àyàndúrà ni.
Àrànjúràn.
Mo yan
Kí ló dé tẹ ẹ̀rànjúràn? Torí kò sówó ń bẹ̀.
Àtọ̀.
Kílẹ̀ yìí wá ń bá ká.
Even gan kò tiẹ̀ tún sí hope gan apá. Àyàtọ̀ sí pé kò sówó, kò tún sí hope kò tún lè wà.
Kí lẹ wá ń bá ká?
Ṣe rí tíátà gbà yẹn, Ọlọ́run kò ṣàánú èèyàn ni. Ṣe ló dàbí ìgbà tó ń bá inject nǹkan síyàn lára, tó bá ti wà, tí ẹ̀mí ẹ bá ti wà ńbẹ̀. Nǹkan tí mo rí rè, mo ní talent yẹn, mo máa ń like ẹ̀ tí máa ti wá ń wò. Èmi tí máa ń wo, máa lọ wọ́n wọn tó ń ṣe rehearsal, màá tún máa act, màá máa act ibi tí mo ti ń wòran dáadáa jù wọ́n lọ. So mo dẹ̀ yé lọ bọ́gà mi nìyẹn lọ́dún yìí, ah, èmi náà lè act. So bọ́yìn gbà mí nìyẹn. So kò wá sí ẹ̀jẹ̀ yẹn, kí ni yẹn kàn wùyàn náà ni, kò sí hope. Kò sẹ́ni tó lè sọ fún ẹ pé ó máa, kò ṣe pé ìtàn ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe é sìn tí everybody ti wá mọ̀ pé, ah, pé máa jẹ́ ilé. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ah, wẹ́ gbogbo wa náà la máa ń sọ pé ká bímọ kọ́mọ wá dẹ̀yàn kó yanjú. Eléyìí tẹ́ wá sọ wípé tíátà nígbà yẹn tí ò sí nǹkan kan ń bẹ̀ lẹ wá dìrọ̀ mọ́ gbà yẹn. Ah, kí ni ẹ má bínú o, mo fẹ́, kí ni biggest ìyà tí daddy àti mummy ti fi jẹ yín rí lẹ́nu tíátà pé ẹ fẹ́ ẹ ranjú ràn mọ́ tíátà ẹ?
Ìgbàgbọ́ ẹ, ìyà yẹn náà ni pé wọn ò fẹ́ ẹni wọn tí èjẹ mọ̀ bí tíátà tó ṣe nígbà yẹn tí mo wá láti ìdílé onígbàgbọ́. Ah, èmi tí mo wá láti ìdílé onígbàgbọ́, ah, ẹ mọ̀ sí nǹkan ṣẹlẹ̀ sí mi rí tó jẹ́ pé tó tún wá fa ìdádúró bọ̀ lẹ́yìn yẹn báyìí, òun ló wá jẹ́ kí n ṣẹ̀ wá. A máa ń lọ abúlé ńgbà yẹn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ dà pé 1988 ló ṣẹlẹ̀, 11/88. So ọjọ́ ọdún tí lára ọdún tí mi ò ní gbàgbé ni 11/88, ọjọ́ New Year ni 11/88. So a ti lọ location yẹn bóyá láti 2000, 1987, láti ibi October láti wà ń bẹ̀. So Iṣẹ́ dẹ̀ ti dàrú, àwọn èèyàn tí ń fa ìwé ìran, everybody kan ń sọ bá lè fẹ́ délé. Èmi àti ẹnìkan náà àgbà tó wá ku tó tún yẹ wá ku ọlọ́mọdé rántí pé New Year ń lé wa up tí mo ń bá yín sọ̀rọ̀ lágbo lé wa o. Lóye mi ò ń lọ mọ́, kálukú náà ti ṣe tiẹ̀ lẹ̀.
Àbí?
Bọ́ nílé wa, ará oko máa wá, ará Èkó ń bí máa wá. So gbogbo ẹbí ọdún ẹ̀ wọ́n máa wálé, everybody máa ṣe. Ah, mo wá pé o mo ní láti délé lọ́la, kò dẹ̀ sówó mọ́tò. Ibẹ̀ yẹn láti abúlé yẹn sí títì 4 miles ni. So láti ibẹ̀ yẹn sí Abẹ́òkúta gangan fúnra rẹ̀, mi ì tẹ̀lé sọ pé iye miles báyìí nìyẹn. So èmi àti bọ̀bọ́ kan kọ́ akànjọ decide ní bá ti dàárọ̀ la January 1, báyìí báyìí já báyìí bẹ̀rẹ̀ sí ní lọ nìyẹn. Ah, wọ́n máa máa ṣọdún lé wa. So ìgbà tí màá fi délé, mo àwọn èèyàn ti dé, wọ́n ti wá, wọ́n wà ń ta ń kan, èmi kàn ń gba ìkúlé kan wọlé. Bẹ́ẹ̀dì tí màá dẹ̀ fi ń sùn, ọ̀dẹ̀ ló wà, passage báyìí ni. Mo wá gorí ẹ̀, mo wá ń pray. Mo ti dàbí wèrè, aṣọ mi ti dọ̀tí gan. So jọ ẹni 1188. So ìkọ́kọ̀ wọlé yìí ó kọ̀ padà ni. Màmá kan dẹ̀ wá, wọ́n burú bí àpárá. Nígbà àwọn yẹn bá dìyàn wọ́n sanra gan bọ̀, tó bá dìyàn báyìí ò lè lọ. Àwọn ẹ̀ náà yàn pa. Màmá yẹn wá wà
Wọ́n máa jókòó lé ẹ̀.
Gbogbo wọn ti wá, mo ń pray, wọ́n ti pera wọn ti dúró. Mo máa pray tán báyìí, ah, ọkàn wọlé ni wo mo nígbàgbọ́. Òṣèré lé ní ọdún, wọ́n bá cancel mi for the first time. Time tí mo àkọ́kọ́ tí ma orí mi dẹ̀ wú, mo dẹ̀ ń ké. Orí mi dẹ̀ wú, mo dẹ̀ ń ké. Lẹ́yìn yẹn báyìí, máa wò pé torí pé mo wà nílé ni mo kọ́ sinmi ọ̀sẹ̀ kan, mo ní mi ò ṣe tíátà mọ́. Tí máa padà lọ báyìí, mo sá kúrò lé pátápátá ni. Torí pé mò ń wálé lẹ ṣe wò pé
Ẹ máa máa rí mi bá sọ̀rọ̀.
Ẹ lè fi tí kó bá tèmi.
Ah, it is well.
Bí mo lọ ni.
Hey, hey, ẹ ti wá wà lẹ́nu iṣẹ́ for the past 47 years, ṣé mo gbà?
Ah, mi ti tó 47. Mi ti tó 47, mo ti ju 45 lọ.
Ẹ ti ju 45. Kí lẹ fà nínú èdè? Ẹ ti wá rí àwọn àyípadà oríṣiríṣi nínú industry, láti theatre, a move wọ VH,
VHS.
Àti wá move wọ disc, àti wá move wọ streaming báyìí. Èwo nínú àwọn changes yẹn, gradual step yẹn, ló jẹ́ ohun ìyàlẹ́nu tó yà yín lẹ́nu jù pé ah, so fíìmù, iṣẹ́ fíìmù, iṣẹ́ tíátà ṣì lè dé ibi tó dé?
Òun ni streaming tó ń sọ yìí. Ah, kò sẹ́ni tó mọ̀ fọwọ́ pẹ̀lú ọpẹ́ tí mo máa ń dá pé so ó ti ṣojú àwa náà, ó wá jẹ́ kí n ní òkè iṣẹ́ ìṣe máa dá gan ni o, because in the last 10 years àti ẹ̀ tí lè ronú gbogbo wọn eléyìí ẹ̀bọ́n lọ́n ṣe ṣe. So social media yẹn, bó ṣe ń ṣe àwọn nǹkan tí ó kù díẹ̀ bẹ́ẹ̀ náà ló ń ṣe tó dáa tó pọ̀, tó dáa ẹ pọ̀, tó dẹ̀ fi ń favour wa, tó dẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ. So àwọn máa dúpẹ́ náà ni. Ọkọ̀ mi dẹ̀ tó sọ pé tó bá tó máa tọ́dún 5 sí, àtúntò máa tó rí nǹkan mi, àtúrí nǹkan mi, because àwọn èèyàn sùn, àwọn èèyàn sùn lé rárá. Ẹgbẹ́ náà lẹ́yìn iṣẹ́ yín gan oṣù lé.
Àsùn o.
Àìsùn.
Òun la ṣe gbé pepper soup fún yín o kẹ́lẹ́.
Ẹ̀wọ̀n èèyàn sùn lé, ẹ̀wọ̀n èèyàn sùn lé, so ìwúrẹ̀ yìí máa jẹ́ nìyẹn.
All right, Uncle K. Tá bá wá wò ó sí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ wípé àwọn like kí àwọn ọmọ wọn máa wo Yorùbá films, Yorùbá films, Yorùbá films, torí wípé ó máa kọ́ àwọn èèyàn ní èdè wa, ó dẹ̀ máa mọ́ jẹ́ káwọn èèyàn, àwọn ọmọ wa náà lè sọ, kọ́ lè gbọ́ dáadáa. Àmọ́ indecency in the industry is becoming a thing.
Oh.
Báwo ni, as a movie producer, as a veteran, ẹ̀yin náà ti wà ń bẹ̀ nígbà ó ti ṣe kíní dẹ̀ sí. Báwo ni a ṣe lè level ẹ̀ up tó ṣe lè jẹ́ wípé àwọn ọmọdé náà sì lè máa wò, wọ́n sì lè máa kẹ́kọ̀ọ́, wọ́n sì lè máa gbọ́ èdè wa? Ah, àti wípé ṣé tá bá tún wá.
Láì múra bẹ́ẹ̀ yẹn, àbí ṣé pé láì múra bẹ́ẹ̀ yẹn pé decent one trend wọ́n kí nǹkan tí mo gbọ́ ẹ dáadáa ṣé láwọn nǹkan yẹn, àwa ni ká má máa gbójú fò. Ẹ jẹ́ ká mọ̀, kò sẹ́ni tó máa wọṣọ ìwọ̀kuwọ̀ nínú fíìmù tí ò ní jìyà. Ẹ wo nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀, wọ́n fi ń kọ́ wọlé kọ́ ni. Ah, tó bá yẹ kó sọ fún mi pé ń sìn pé wọ́n ń wọ̀ lójú ayé ń sìn, that is another thing, but tó bá yẹ pé ìtàn wọ̀ nínú fíìmù, wọ́n fi ah ah, ẹ̀wọ̀ ẹni tó wọ̀, ẹ̀wọ̀ ẹni tó rìn òwò, kò wo nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀. So wọ́n sọ fún ẹ pé ee sísí mi máa rìn òwò tó bá ti rí. Ó mọ, ó dàbí ẹ̀kan náà, àwọn ọ̀gá wa kan, ó kòwé kan fún mi níjọ́ kan, ẹ ṣe lẹ̀rù bá mi mi tí gbowó yẹn lẹ́nu ẹlòmíì rí o, ṣùgbọ́n bàbá fact ni.
Ó yá, báwo ló ṣe pa?
Ó ní Ó ní ìjẹ́jẹ́ mọ̀ pé kò sẹ́ni tí ò wúlò. Ah, mo ní láéláé wá, ó ní kò sẹ́ni tí ò wúlò. Wọ́n wá nawọ́ sí wèrè kan tó ń lọ. Wọ́n ní, ṣé o mọ̀ pé ní ìwúlò tẹ̀ jókòó ni? Mo ní, ah, ẹ̀ ìjẹ́ tí wàá lélẹ̀ ìwúlò ló wúlò. Ó ní wò ṣe, ó ní wúlò ẹ̀ ní kẹwàá lè sọ fún pé ṣé n tí mo bẹ sọ, ṣé wàá gbọ́? Ṣé o fẹ́ ká yẹ bàjẹ́? Ṣé o fẹ́ tó o bá ti gbọ́, Ẹni tó máa jọ rè o. Friend wa ni ẹ èmi àjọ wèrè oníṣẹ́ òtí pé ó wúlò, ó ṣe é ṣàpẹẹrẹ, ó ṣe fi kọ́ ọmọ ẹ lẹ́kọ̀ọ́.
Ọlọ́run máa fi wá ṣàpẹẹrẹ.
Ẹ̀hẹ́, so ó ní sọ kò sẹ́ni tí ò wúlò, ó torí ẹ̀ nínú wọn ṣe wà pé Gbẹ́ngà Adébóyè gan lọ́sọ. Àfẹ́fẹ́ ló sọ ní kò sẹ́ni tí ò wúlò, so wọ́n ló máa yàrá kó fi wá ṣe àpẹẹrẹ aburú, so owó eré nìyẹn.
Àmì so nípa mixing English mọ́ Yorùbá, is it a welcome idea, àbí ṣé ká kọ̀ tẹ̀ ká máa sọ èdè, ká máa sọ Yorùbá, ìjìnlẹ̀ Yorùbá all the time?
Ẹ ṣe Ẹ ṣe, ó depend lórí story. Tó bá yẹ kọ́kọ́ sọ̀rọ̀ ń sọ, wọn ò lè sọ òyìnbó ń bẹ̀, ṣùgbọ́n tó bá yẹ pé mọ́dà là ń sọ, tá a wá ń sọ̀rọ̀ ọmọ kan tó jẹ́ pé ilé wọn, ilé bọ̀tá ni, bọ̀tá ló ti jáde. So báwo lè ṣe ní máa ní kó má sọ, báwo lè ṣe ní sọ gàtàgàtà yìí? Bá fẹ́ fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ni pé ẹ má jẹ́ ká yọ ọmọ yín rí báyìí, ó máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé culture, nǹkan kan tí mo kàn rí rèé, nǹkan kan tí mo kàn lè sọ rèé, tí mo kàn observe, tí mo dẹ̀ mọ̀ pé àwọn director máa ń work lórí ẹ̀, wọ́n máa ń ṣiṣẹ́ lórí ẹ̀, but kò sí bí èèyàn ṣe fẹ́ blame anybody, because ẹni tó bá kó wá ṣé ò ní fún, because ẹlòmíì kò mèdè míì sọ ju pé bí a kò sọ Èkó lọ yàrá tó máa fẹ́ play lead role nínú culture. Níbo lè kó ti wọ̀? Tó bá sẹ̀gbà, wọn á gbà lọ́wọ́ ẹ̀. Tó bá sọ Ìbàdàn, wọn á gbà lọ́wọ́ ẹ̀. Tó bá sọ Ọ̀yọ́, wọn sì lè gbà lọ́wọ́ ẹ̀. Ó ṣe máa ṣèkó yàrá ṣèkó ló máa sọ mo ló ní fíìmù ẹ̀ yóò wá òkè àwa gbé wọ́n tó mọ Ọ̀yọ́ sọ wá irọ́ Èkó gọ̀, ó máa lò bẹ́ẹ̀ ni, ẹ máa lẹ̀ bẹ́ẹ̀ ni.
Máa lo bẹ́ẹ̀ ni.
Ẹ máa lẹ̀ bẹ́ẹ̀ ni.
Kò views lọ.
So iṣẹ́ kó kúkú ṣe yẹn, kó má kúkú lọ fún culture, but ọmọ pé culture máa ń natural beauty máa jáde. In fact,
Ẹwà èdè.
Even beauty ojojú gangan kò tẹ̀ tún sọ̀rọ̀, wàá rí pé àwọn ọmọ yẹn fine. Ẹ lè gbogbo àtọ́ ń kó kíní yẹn borí ẹ̀ ń rí wọn, but tábàjọ wà lókè tó bá rọ̀ mọ́ ní wò mọ̀ èwò mọ̀ èwò rẹ̀ jọ, but kò ní gbọ́. Ojú mi ló ṣe máa lẹ̀ mọ́, kò kan kò tí ì rí láì bí ìgbà tó ń fine tiẹ̀. Ah, èwò mọ̀, you got yourself, you fine one, you are beautiful. Ẹ yé sà, òun ló ojú mi ló ṣe máa ṣe kíni. Ẹ yé sà, ẹ yé sà, lójú ẹ̀ bóyá wọ́n pè mí tán ní yàrá sí tèmi rí lè ní sọ. So àwọn yẹn, àwọn ọmọ tó fine natural tó ní lo wọn fún àbọ̀ tí wọn lè gbọ́ láyè.
Ó dáa, my daddy. Ẹ ṣeun, àgbáyé àdálẹ́.
Yes, sir. Àmín.
Ẹ tún bá mi fi ọwọ́ sí inú soup yẹn kó tútù máa gbèyìn lọ. Ṣèbí ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, òtútù ti ń ká lọ díẹ̀díẹ̀ pẹ̀lú soup yẹn.
Ó ti dàmú láàmú so.
Àìtí ẹ̀ tí ìbẹ̀rẹ̀ nǹkan kan gan sef, àkọ́tí ẹ̀ ṣe ń gist ni. Tá bá wò, tá bá ní ká padà sẹ́yìn díẹ̀ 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 náà ní púpọ̀, kò ṣe púpọ̀. Ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú Fuji, ṣé mo gbọ́? Alábí inú entertainment, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú Fuji.
Fújì ni mo kọ́kọ́ láyé mi. Báwo ló ṣe mọ̀? Bó ló ti rí tàn mí?
Ṣé mi wá ní research ẹni tí mò ń gbé bọ̀ lórí kíní?
Bó ló ti rí tàn mí? No, on a serious note.
Jókòó sí báyìí.
Primary four mi.
Béèrè lọ́wọ́ yìí.
Primary four mi, fújì ni mo kọ́, mo dẹ̀ kọ́ wọ primary six.
Primary six, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jọ́ mo onígbàgbọ́, ẹ̀kọ́ Fuji.
Ọlọ́run.
Daddy ò dẹ̀ mú yín sígbà yẹn lọ.
Ọmọ kékeré ni àlọ́, ọmọ primary four. Ọmọ kékeré ni wọ́n ti ẹ̀ bọ̀, kò ń ṣe pé ṣé ọmọ tí yóò sàkúrẹ́, ọmọ tó ṣe ń fún lóúnjẹ tó wà ní primary school. So wọ́n kàn rí pé wọ́n ń ṣeré ládùúgbò, wọ́n ń ṣeré ládùúgbò bọ̀. Ìgbà yẹn mo lọ, mo gẹ́gẹ́ bí ọmọ tó le, nǹkan kan ṣẹlẹ̀ nínú agboolé tiwa gógó tó kù. Èmi àtọ̀rẹ́ mi kan ń ṣeré, kódà kí mo ti ringun lójú etí, ó dà pé jẹ̀ wá yọ. So daddy wa, wọ́n ní ẹ̀gbọ́n kan, ẹ̀gbọ́n àwọn màmá yẹn burú dáadáa. Ọkàn ní ọkàn sọ mí sọ́dọ̀ àǹtí yẹn nìyẹn dẹ̀ wà ní bóyá bí ọ̀nà míì sí ọ̀dọ̀ wọn. Ìtòkò náà níbẹ̀ yẹn. Bàbá máa ń pè bẹ̀ yẹn ní Fàlágí. A ní kí n máa lọ gbọ́dọ̀ wọn, ti mọ̀ pé ara mi máa balẹ̀, máa kúrò ní àdúgbò. So ibẹ̀ yẹn ni mo wá ń gbé. Mo kàn bá wọn yẹn táwọn yẹn ti kóra wọn jọ, tó máa ń lùlù, tó máa ń kọrin. Àrẹ eléyìí ò mọ orin kọ, èmi kẹ̀lẹ́ mo ní Barrister kọ. Wọn akọrin, eyín tí mo ní kò ṣe jẹ̀rẹ̀kẹ́ o, ẹ sọ fún ní rèké o kò gbé. Orin olórin náà làwọn kọ guy orin. So mo yìí bí ká kọrin, ah ah, Káyọ̀dé mo ní kọ ẹ. Mo yìí bẹ̀rẹ̀ sí ní kọrin nìyẹn. Primary four mi, primary five, nígbà tó wá di primary six tá a débẹ̀, woman yẹn wá, wọ́n wá fẹ́ kó padà sí agboolé, wọ́n ti wá kọ́ ibì kan nínú ọ̀dọ̀ wa. So wọ́n yẹ kó padà. So ẹ̀gbọ́n mi kan yẹn ló lù lójú ọmọ tiwọn. Èmi ń kọrin, gbogbo àwọn tó kù ọmọ àdúgbò tá a lọ báyẹn ni. So báyìí wá sọ fún wọn pé àti ń kó lọ, wọn ní ká máa wá practice. Ah, ah, èmi ọ̀gá eléré, ìyẹn náà ló wọ̀ gan onílù, àwọn ní ká máa wá báyìí, fọmọdé bàjẹ́ nìyẹn. A lọ, wọn náà wà bá wa.
Ká ní pé ẹ tẹ̀síwájú ni, ó ṣeé ṣe kẹ́yìn náà ti di gbòógì nínú.
Ṣùgbọ́n ah, mo like ibi tí mo wà.
Ẹ̀lẹ́.
Ah, Ẹnìkan ò rẹ́ nìkan bínú sí o, ẹnìkan ò rẹ́ nìkan mọ́ lójú. Òun láìkí bí ìdá.
Ó dẹ̀.
Ilé ìdá, ilé ìdá.
Ṣé nígbà tẹ́ ẹ kọrin gbà yẹn, ṣé tí ẹ kọ personal song fúnra ara yín, tẹ your personal song tẹ kọ ńgbà?
Ah, gbogbo orin tí mo kọ́ nu Bísọ́lá Aláàánú mi, mo compose ẹ̀ fúnra mi.
Ẹ̀.
Ẹ̀, mo compose rẹ̀. Lára ẹni òkè gájú òkè Mr Paragon, ẹgbẹ́ iṣu kọ́ nìyẹn. Kọ́ máa fàdá bá kan fi wé tólótóló, kọ́ máa fọmọ tó kú kan fi wọ́mọ tó sùn lọ, kọ́ máa fa ṣeré kan fi wọ́mọ lúàbí. Paragon kì í ṣẹgbẹ́ yín, everybody ló mọ̀ yẹn.
Swọ́.
Ọlọ́run.
Yọ.
Yọ skiri.
Ok o, Mr. K, Sir K, àbí gbogbo ẹ̀ náà ni Mr. Paragon, gbogbo ẹ̀ náà la máa pè yín. Ǹjẹ́ tá a bá wá ní ká wò ó lọ sọ́ọ̀tún, wò ó lọ sósì, ẹ ti pẹ́ àgbà nìyín náà sàá tuálé sà lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ tá a bá ní kí ni advice kan tẹ́ ẹ ti gbọ́ téèyàn kan fún ẹni tó ṣẹ̀ fẹ́ wọnú industry yìí rí, tẹ́ wá wò pé, "Ah ah, irú advice wo lélẹ̀? Industry ò rí báyìí náà, kí ló dé tẹ́lẹ̀ ṣe ń paint industry lọ́nà tí ó kò dáa?" Já tí ẹ rí advice kan tẹ́ ti gbọ́ rí bẹ́ẹ̀ rí tó jẹ́ pé kò rí bẹ́ẹ̀, àmọ́ notion yẹn làwọn èèyàn ti gbé wá wọ industry?
Ó ṣe ẹ, mi ò gbádùn advice bẹ́ẹ̀ rí, ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan tó máa ń wà lọ́kàn ẹlòmíì tó bá ń bọ̀, mo mọ nǹkan tó bá ti dé, mo mọ ohun tó lé wá tí mo bá ti rí ẹ bóyá dé yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ó fẹ́ lórúkọ ni.
Ah, àbí gbogbo aláfẹ́ ní star.
Ẹ wo fẹ́ ṣe dé yẹn, kò tiẹ̀ fẹ́ mọ mi tán. So wọ́n á wò pé, ah, ṣé wàá rí gbogbo nǹkan láyé yìí, ètò Ọlọ́run ti tó. So tó máa advice máa kàn sọ fún ẹ pé má sáré ju ẹ̀mí ẹ lọ, má sáré ju ẹ̀mí ẹ lọ, má sáré ju ẹ̀mí ẹ lọ. That's number one. Number two, work and pray. Máa ṣe yẹn kó dẹ̀ máa gbàdúrà, focus, kò mọ ohun tó ń ṣe, wà determine, kò wá ní tó wá kárí gbogbo ẹ̀ pátápátá ní kò ní respect. Ah, tó bá báwọn èèyàn wá ṣe yan respect láàyò, tó bá jẹ́ ní tó ní respect, tó bá kíyàn lójú ọ̀tọ́ tó rí bó ṣe kí, tó bá kíyàn, ó dáa, tó bá kọ́ má jẹ́ mi ló kí, tó bá kíyàn tó bá ń wẹ̀, máa sọ yẹn dáadáa, akọ̀rí kí mo kàn já mo kàn dákàn lẹ́wọ̀n ọmọ ìnẹ́kọ̀, màá máa ro kiri ni mo bàjẹ́ gan. Bẹ́ẹ̀ náà ni tí èèyàn bá dẹ̀ ṣe tí ò dá náà, màá tún máa ro kiri náà ni ilé ìbàjẹ́ àwọn wo mo tó fi hàn lẹ́jàre. So tó bá dẹ̀ ṣe dáadáa, máa jẹ́ kó mọ̀ pé so kíkí ó ṣe kókó, respect láì kí n sọ pé kíkí. So ẹ máa fún yàn respect, fún àwọn èèyàn máa dùn. Kò sẹ́ni tó lè, Yorùbá sọ pé àpọ́nlé ra ń fẹ́ ara òfà àbùkù, kò sẹ́ni tó lè pọ́nlé kínú ẹ̀ máa dùn. Bá dé industry wa, wà farabalẹ̀. Àtọkùnrin àtobìnrin ni o, kò ṣóbìnrin nìkan ló máa ń desperate pé òun fẹ́ lórúkọ. No, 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 ọkùnrin ṣe o, ọmọ sí ń ṣe. Èmi àwa kówó dé àṣà kan lọ wá sórí kan náà, ọmọ àbá náà ni. Ah ah, ó máa sọ dues ẹ gbogbo tó rò kó fẹ́ jump yẹn. Ah, àwọn ọmọ oró mi á bá ẹ kọ́.
Wọ́n á bá a ṣe wèrè sí i kóun náà lè padà lọ kẹ́kọ̀ọ́.
Ah, Ah, kọ́.
Ah, now I understand.
Ó máa kọ́.
Ẹ̀yin tèmi, I hope you are learning.
Ah, ó máa kọ́ náà, ó máa kọ́, ó kàn yẹ pé owó ló máa fi kọ́. Èrò ẹlòmíì jọ́sìn akọ́sùn akọ́, ah, ìwé tí mo kó wálé, ah, irú ọ̀nà ẹlòmíì tó máa ṣe fún mi, ah, iye báyìí ló ń fi ṣe, iye báyìí ló ń pa, iye báyìí ló ń ta. Àbí sùúrù, Ọlọ́run ló ń fi àlùbáríkà sí kí ọ̀sán kan mọ̀ nǹkan tó ṣe, that's all.
Àwọn kòkè, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá gbé nǹkan gbóná wá. Mo ní kàn ẹ mọ̀ pé ẹ pé kí ló ṣe Ah, mi gbọ́dọ̀ wá tọwọ́ bọ plate yín mi.
Jẹjà. Kí ló dé? Àjọ wà fúnra wa.
Àwọn èmi àtàwọn aráalé làjọ dáwọ́ plate tó bá ní pé mi mo ń tọwọ́ bọ plate, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wọ́n mọ̀ pé mi àti ẹ ti lá agreement bí mo ti sọ nǹkan tó máa ṣẹlẹ̀, so àti lá agreement, so.
Ó yá o, Uncle K. Tá a bá ní ká kó 10 of your colleagues jọ sínú bíbá yìí nísìnyí, bí bíbá yìí ṣe kéré àbí bó ṣe tóbi tó yìí, kí ni nǹkan ṣo ẹ kọ́kọ́ ẹyọ kan tó máa sọ nípa Uncle K tó dẹ̀ jẹ́ wípé ó rí bẹ́ẹ̀? Kí ni nǹkan kan ṣoṣo tó máa sọ nípa yín tó dẹ̀ jẹ́ pé ó rí bẹ́ẹ̀?
Tó lè sọ ń pa mi.
Yes, tó bá kó 10 of your colleagues.
Ẹ mọ̀ pé oríṣiríṣi làwọn èèyàn bọ̀ tí mo mọ̀ tán lè sọ ń pa mi. Ó máa ń bínú, ó máa ń tètè ń bínú. Máa ń tètè ń bínú, máa ń tètè ń bínú.
It's okay.
Máa ń tètè ń bínú, bọ̀ máa ń sọ mind mi. Mo èmi gan tún like ìwà mi. Reason ni pé mi ò ń ṣe ẹni tó máa ṣe. Máa ní báwo ni tí mo dẹ̀ máa ṣe nǹkan burúkú sí lẹ́yìn. Tèmi ni pé, ah, wà á, kí ló ṣẹlẹ̀ tó ṣe báyìí? Tó bá dẹ̀ sọ pé kí n má bínú, ti tán ni ẹ̀. Ti kúrò lórí Ah, no, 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 mo ti kúrò lórí ẹ̀.
Okay, tẹ́ bá ti sọ pé.
Mo ti kúrò lórí ẹ̀. Mi ní Èsì ò máa sọ̀rọ̀. Bàbá ṣiṣẹ́ mi máa sọ̀rọ̀, máa jẹ́ kó mọ̀ ṣe nǹkan tó
Ọmọ àlè ní ẹni tí ò tiẹ̀ rínú tí ò ní bí. Ok sir, ẹ kí wàá ní dáàtẹ̀ tí nígbà kan rí tẹ́ ti gbọ́ rumour kan nípa yín tẹ́ wá wò pé ok, ṣé yẹn èmi náà ẹ ṣe já ti rí gbà kan bẹ́ẹ̀?
Rumour, mi ò gbọ́ rí. Mi tó máa ń sábà sọ ní pé kán léèyàn kú. Ah, irọ́ o.
Ǹjẹ́ àti ẹ̀rí gbà kan rí tí ẹ gbọ́ any rumour about you tó jẹ́ wípé wá wò pé, ha, èmi K, èmi Mr Paragon, báwo ló ṣe wá rí bẹ́ẹ̀? Ẹ̀yin ayé ẹ̀ tún ti bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ.
Ṣe mo gbọ́ rí, mo gbọ́ rí, mo gbọ́ rí. Ìkànnú àwọn ọmọ iṣẹ́ wa tó tún wá jẹ́ àná mi, Lukman Jimoh ló ń jẹ́. Àwọn obìnrin kan wọn arí ogbó kan ló wá ní, ah, ẹ̀mí àti fẹ́ lágbájá lójú mi ní, ẹ̀mí àti fẹ́ lágbájá, ó ti fẹ́ tàbẹ̀ lójú mi ní, ah ah, láti ka òde èrò eléyìí ró mi. N bá lọ, n bá pè, n bá lọ bá láti ka ni ẹ, ah, mo rò pé ẹ fẹ́ wọn ni. Láti ka òde èrò àwọn eléyìí ró mi tó dẹ̀ mo ríyàn tí mo jẹ́. So ìyẹn lára ìyẹn ló ìyẹn nìkan, ìyẹn ni rumour tí mo gbọ́ tí mo rántí dáadáa bọ̀ sáré sọ́nsìn.
Uncle K, sẹ́yìn tẹ káwọn ọmọ lóòdò, àwọn ọmọ tó fine lóòdò lẹ wá sọ pé ṣé lóòótọ́ ni? Ó máa wà hard fún àwọn èèyàn láti believe.
Àwọn ohun tó ṣẹlẹ̀ ó dà location, àwọn location, even location tí mo sọ yìí, tí mo sọ pé ó ṣẹlẹ̀ yìí, ìyàwó Ṣẹ́gun Ògúngbè, òun sùn tí èmi ló ń wá sùn tí àwọn kókó tó ti mọ́ mi, tó ti mọ́ wọn lára, àwọn ọmọ yẹn wọ́n lè ju èmi mo ṣe rí ibi tó yẹ àgbà àgùn tó àti tó wọra kò tí ẹ̀ sí, èmi ló máa sùn tì. Ṣùgbọ́n ọjọ́ kan, àjọ ẹ̀ ló ti rò pé òun fẹ́ kú. Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé Èmi wọ́n fún mi gẹ́gẹ́ bí ọ̀gá, wọ́n fún mi ní yàrá kan, fún mi bẹ́ẹ̀dì.
Kí ló ṣẹlẹ̀?
So àwọn èèyàn ń sùn sílẹ̀ lẹ́nu ọ̀hún. So bá ti wá ẹ̀mí ọ̀dọ́ yìí ló máa wà á sùn torí pé ó jẹ́ foam ni o, foam ló torí ẹ̀wọ́ ẹgbẹ́ mi o. Ọjọ́ yẹn wá ń bọ̀kọ̀ ẹ̀ sọ̀rọ̀ lálẹ́, ń bá yọjú, ẹ èmi fẹ́ lọ sùn. Wọ́n á jẹ́ ká ọ̀dẹ̀ tí mo kò tí máa ti sùn, èèyàn kì í jí mi. Wọ́n á ní pé wọ́n á lọ, òun máa bá mi. Ìgbà tó yìí máa èmi tí wàá sùn lọ, mo ṣe wá bó ṣàṣe fẹ́ wọlé, mo ti díbi tó lè sùn bí mi mọ̀, mo ti jarun pa. Ó wá fẹ́ dùn mí lórí báyìí kọjá kó lè lọ aṣọ sẹ́gbẹ̀ẹ́ torí kò sí space bímọ. Bó ṣe làkàtà tó wà lórí mi báyìí, ìṣe ni igi bẹ́ẹ̀dì yẹn já gbà. Mo kàn ní ta ni ẹ látọjú ọ̀rọ̀? Ó ní yé, mo kó mo kú lé ní irọ́, ikú tẹ̀ ti pa mí lé ní kò tẹ̀. Ó bá bẹ̀rẹ̀ sí ní kàbẹ́ni tó ń dì Tinúkẹ́. Ó ní ẹ́, ó dẹ̀ mọ̀, ó ní mo mọ̀ àmúmọ̀ kì í ti kú lé adé pátápátá, kò tẹ̀ sí mo mọ̀. Ó yá, pàmí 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 báyìí, wọ́n á dè mú síbẹ̀ nílé sọ̀rọ̀ ọkọ̀ ìjọ ìyẹn gbọ́gbọ́dẹ̀. Ọlọ́run mú ẹ, Ọlọ́run mú ẹ tí yẹn wá sọ ẹ̀hẹ́n, Olúwa jẹ́ kí n filẹ̀ mo yẹ dìímú yẹn, ah, because mo orí ó gbà lè báyìí ní ṣe ni igi bẹ́ẹ̀ ni ẹ já pa. Àwọn ni, ah, mo kú lé ni mo ti ń ṣe tipẹ́. Mo kàn tá ni ẹ, ó lóun ni, ah, ó dẹ̀ mọ̀ ẹ kọ́ ni Ọlọ́run mú ẹ wá, ọmọ ìlú yẹ lọ́dọ̀ mi, ń fẹ́ kó jèrè, Ọlọ́run mú ẹ lọ́dẹ̀ yá ń de kó máa lọ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So gbogbo nǹkan yẹn ò jọ mí lójú, gbogbo nǹkan yẹn ò jọ wọ́n lójú o. Lọ́tọ́rí Búkì Adé ẹ̀yọ̀, gbogbo ọmọ yẹn ni o, pátápátá pátápátá pátápátá. Ẹni èmi àkẹ́ àní mo ní máa fẹ́ gbogbo wọn. Mo ní tó bá kọ̀ yín, tọkọ ọkọ yín bá lé, mo ṣe promise wọn dì sí tí má ti rówó kọ́lé o, máa kó wọn sí.
Ṣé ẹ ti kọ̀lé? Ṣé ẹ wáìnì wà ní?
Má ti rówó kọ́lé tí máa kó wọn sí, gbogbo wọn kò lé ọkọ̀ wọn ń bọ̀. Àdéhùn làdéhùn.
Yàrá mélòó lẹ máa kọ́ fún yàrá mélòó lẹ máa
Ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé ibi téèyàn ò sọ lọ́wọ́ à ń bẹ̀ nínú wọn, 13 ni wọn, bọ̀ méjì ti kú. Nǹkan tó máa ń pè ní Yalaba àti Mọ̀nsúrà, àwọn yẹn ti kú. Bọ̀ gbogbo àwọn 11 tó kù sí wà láyé, kò dẹ̀ sígbà tí mo rí wọn. Ṣé ẹ̀ tí gbàgbé Ọlọ́run náà ò gbàgbé.
Anytime tẹ bá ti fẹ́ mú yàwó.
Ẹni bá ti kọ́lé.
Nílé ọkọ ẹ̀.
Ẹ ọ̀nà náà kú, wọ́n ti promise pé àwọn máa kúrò.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ sọ̀rọ̀ béèrè nǹkan kan pa Uncle Ṣẹ́gun Ògúngbè o. Ṣé wọn kì í wọ́n ń bínú ní gbogbo gbàtẹ́yà àti ìyàwó wọn máa ń ṣe closeness?
Ok, ó dáa.
Wọn kì í bínú ní kí ni?
Sí nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ máa tún sọ.
Ẹ ó yá, ẹ gbé mi débẹ̀.
Ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan yẹn tí mo ní ó sọ pé mò ń fẹ́ ẹ, nígbà tí Tinúkẹ́ tá à ń sọ yìí tó lóyún, tó lóyún second born ẹ̀, Fẹ́mi, ikú ẹ̀ tó báyìí, ibi tó dẹ̀ ń sùn, ẹni tí mò ń sọ yìí ló wá ọjọ́ sùn ni, ó lọ sùn lé wọn. Nígbà tí wọ́n máa wá, nígbà tó máa dàárọ̀, àwọn ọ̀rẹ́ bàbá Ṣẹ́gun kan wá wá, àwọn family Ṣẹ́gun Ògúngbè wá. Nígbà tó máa jí báyìí, ṣe náà bá ẹsẹ̀ ẹni tí mò ń sọ yẹn, ọkùnrin yẹn, ṣe náà bá lórí Tinúkẹ́ báyìí àti sùn, ó ti sùn, ọlọ́wọ́ ó ti sùn. Ẹ̀rù wá bà yẹn pé, ah, ń tọ́ ọ̀hún sẹ́ta yìí, ẹ wá wo ẹ pẹ̀lú oyún ló bá gbé, ló bá lọ bá bàbá Ṣẹ́gun Ògúngbè. Ah, tó ẹ bá rí ìtọ́ ọmọ kìíní kan ṣe bí yẹn ṣe gbé ẹ̀kọ́ ni, ó pẹ̀lẹ́ Pẹ̀lẹ́, wọ́n á sọ lójú Ṣẹ́gun rárá, wọ́n á sọ̀rọ̀ sẹ́ o. Kí ni tí wọ́n ṣe ń lo láì fara wa nìyẹn. So kò torí ẹ̀ so kò sẹ́sẹ̀ ìyẹn kẹ̀, kò dẹ̀ sí lé nìyẹn, òun ti lọ show. So ń gbà àtọ̀sẹ̀ kan wá sọ fún wa pé ẹni yẹn pé radical wa lémi ló wá sọ ní jẹrin mọ́jú jẹ, Ọlọ́run yọ ẹ́, àyẹ̀ bí mi bá ti pa ẹ́ tó bá ẹ tó sùn. Ìyàwó mi ṣe ẹjọ́ ṣẹ́ tó bá tẹ ṣẹ́ tó lóyún báyìí ti kú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbẹdú báyìí tábà yọ ẹ wòrònú yẹn, ẹ wòrònú yẹn, ikú yẹn ṣe rẹ̀ gbẹdú báyìí tó ti gbàgbé sùn lọ bọ̀ torí pé yẹn ti jarun pa ló ti sọ di pé wọ́n ṣe sọ lójú ọba yẹn kàn ní ẹ máa má sọ lójú ẹ̀ rárá o.
Ah, Uncle Ṣẹ́gun, ó ga ọ, èèyàn bíi ti ọkùnrin bíi ti yín ṣọ̀wọ́.
No, ah, no, kò ayé ò lè kò ní sọ̀rọ̀ pàápàá, kò ní sọ̀rọ̀ pàápàá.
Ó dáa, tá bá tí wá ní ẹ jẹ́ ká tí wá mẹ́nu kúrò ní angle bẹ̀ yẹn. Ẹ ṣe gan. Ó yẹ tí bá mi mú sópò mi, òtútù mú àbí kí la fẹ́ wá sọ? Èmi ò ní.
Mo ti yó.
Ẹ ti ẹ ó yẹ mú mi, ẹ mú drink, ẹ ti ẹ mú drink látàárọ̀ ẹ.
Mi ò kì í sábà, only communion ni mo ń jẹ mo ti mọ Sunday lórí irú situation báyìí, torí pé ó jẹ́ ara program yìí ni.
Bẹ́ẹ̀ ni.
Because tí Jésù bá dé sìn, kí ni kí n sọ?
Communion.
Communion kọ́ lélẹ̀ bí ṣe mú yẹn jọ Sunday.
Ẹ communion tara lélẹ̀, tẹ̀mí lẹ mú tara lélẹ̀.
Ẹ gbogbo nǹkan tẹ̀mí náà ni mo fẹ́ mu.
Kí ni nǹkan tẹ máa sọ wípé Nollywood fún yín tẹ́ dẹ̀ wà grateful for? Nǹkan tí iṣẹ́ yìí tó fún yín tẹ́ dẹ̀ wà grateful, tẹ máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pé, ah, wo ṣé o tó jẹ́ kí n kúrò, tó jẹ́ kí n padà lẹ́nu iṣẹ́ yìí, tí o sì jẹ́ kí n máa ṣe lọ. Kí ni nǹkan kan yẹn?
Ẹ jẹ́ kí n ṣe lákòrí ẹ̀ pé ó fún mi ní joy tó pọ̀.
Joy.
So mo máa ń dúpẹ́ ní gbogbo ìgbà látòrí ilé tí mo ti jáde, ìhà tí wọ́n kọ sí mi, ipò tí wọ́n rí mi ńgbà kan, ipò tí mo wà ń sìn. So máa ń fàdùnnú fún mi. Màámi, bàbá mi ti kú láti 1999, ìyẹn ló dùn mí fún jù pé kò ráyè jẹun mi dáadáa. Kò tiẹ̀ tí jẹ́ torí mi tiẹ̀ mi gan ò tí lè rọrùn ni mo sọ̀rọ̀ 1999, 26 years ago. So ìgbà wo lèmi gan ṣẹ̀yìn limelight? So màámi nìkan ló, màámi ló ń jẹ́ fine, ó dẹ̀ ṣiṣẹ́ ẹ̀. So but lára àwọn nǹkan tí mo máa ń tó máa mọ bó ṣe máa ń wọlé, oríkì mi ló máa fi wọlé pẹ̀lú ọkọ mi, máa foríkì yẹn sí i, ah, ẹkùn nínú èyí mọ̀ kí ni máa fún mi jọ Ọlọ́run àrẹ ṣe o. Ìyẹn ìkànnì yẹn. Ìkejì, tí n bá wá rí gbogbo àwọn táwa jọ bẹ̀rẹ̀ gangan, láwa jọ bẹ̀rẹ̀ gangan, kò sẹ́ni tó ṣe wọ 10 years tó fi kúrò. Gbogbo wọn wá wà láyé, wọ́n á pè mí, wọ́n á máa tó bá ti wá wà láàárín àwọn ọ̀rẹ́ wọn, gbọ́ Káyọ̀dé, wọn ni ọ̀rẹ́ mi ló bẹ̀rẹ̀ ni, àti wọn máa fún mi joy. Wọn láwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí tó máa pè mí tó bá ti wà láàárín àwọn ọ̀rẹ́ wọn, gbọ́ ṣé Kọ́lá jọ ṣe kíní ńgbà yẹn, à ń gbọ́ Káyọ̀dé. Èmi àdé ẹ̀kọ́ nǹkan Káyọ̀dé gbé ẹtẹnu mọ́gí ògùn, kò sí òpùn gbogbo àyẹn náà, náà kan ń lọ kan ṣe náà ni o. Kò sí kíni òpù wo ló wà, àwọn tó wà níwájú gan ṣáà ní kí ni wà fún wọn káwọn yà sọ pé àwọn táwọn ń bọ̀ lẹ́yìn, ṣùgbọ́n interest là ní àdé ń ṣe lọ. So wọ́n máa pè mí sọ àwọn nǹkan tó ń fún mi, àwọn joy tó ń fún mi máa dùn ṣáà ni.
Joy, joy.
Máa cut fún báyìí, ojú Ọlọ́run máa dẹ̀ wò ṣeun dúpẹ́ o.
Ok, Uncle K, tá bá wá ní ká wá wò ó, èèyàn ò lè gbà míì, àwọn ìjà pẹ́pẹ́pẹ́ kan lè ṣaláì máa wáyé. Ẹ ti lè wà lórí set tó jẹ́ pé ẹ̀yin àti fellow actor yín, ẹ ti lè dìkúùkù síra yín àbí nǹkan kan. Ǹjẹ́ àti ẹ̀rí gbà kan rí tó jẹ́ wípé ẹ̀yin kọ́ lẹ dẹ́ṣẹ̀, ẹ̀yin kọ́ lẹ wà at fault, tí director wa sọ pé kí project yìí ba lè move forward, ẹ lọ apologize? Ǹjẹ́ àti rí gbà kankan bẹ́ẹ̀ rí?
Wọn lókè torí
Tọ́ ní kẹ́ apologize séèyàn tó yẹ pé ẹ̀yin kọ́ lẹ ṣẹ̀, òun ló ṣẹ̀ yìí ò lọ ní kẹ́ apologize.
Ah, àfi sùúrù. Ẹ ìgbà tí ọ̀rọ̀ máa fi dó nírú yẹn, mo ti dọ̀gá. Ìgbà fíìmù nírú ẹ̀ ti ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ nígbà àwọn ìgbà táwa ṣe stage. So ìgbà tí ó dẹ̀ máa fi dọ́rẹ̀, mo ti dọ̀gá. Àfi tó máa ní kó wọn apologize, wọn ni kò sẹ́ni tèmi máa nígbà tí mi tẹ̀ ní kọjá, tó máa fi ní kí n lọ apologize fún yàn. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé, ṣùgbọ́n nígbà tó di fíìmù sí náà, sọ pé ah, wò kí project yìí máa bàjẹ́, ẹ lọ ṣe wọn lè ní kí mi mo ti kúrò ní level yẹn àṣàtìgbà tí kíni yẹn máa fi dé. Ṣùgbọ́n àwọn ìyà táwa jẹ tó jẹ́ ìyà sàárà ó pọ̀. Òun ni mo lára àwọn kíní tí mo ní mo rí ní 1188. Bọ̀dá kan wà, wọ́n ti kú sìn, bọ̀dá Kìmọ̀lá lọ́mí náà ń jẹ́.
Tó fi ilẹ̀ sábúlé tó sá lọ.
Tó kówó mi lọ. Wọ́n padà bẹ̀ mí o, because mo padà dèèyàn lójú wọn. Wọ́n bẹ̀ mí, mo dẹ̀ foríjì wọn kan tó kú. Those are the stress tá a máa pa, tá a máa àwọn bí tá àwọn lọ́wọ́ ọ̀gá fún mi tí mo tó tẹ̀lé wọn dé, tí mo sáré.
Ó lọ́wọ́ ọ̀gá yẹn tán. So kí ni mo fẹ́ ṣe? Mi dẹ̀ ní ẹni tí mo so yọ ẹ, bóyá ìgbà tó ń lọ yẹn, bóyá ọjọ́ kejì lèmi náà bá ti kó kaná tẹ̀ ti fún mi níwọ̀nba owó tí máa fi bọ̀. Ọ̀gá wọn padà realize pé táwọn ṣe ò dá lọ́kàn wọn, because wọ́n kàn lè máa wá wò báyìí, ah, mo lè ṣe káwé ẹ sà ó dẹ̀ tán, ó lè nìkan kó. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Uncle K, ṣé lóòótọ́ ni, àgbà òṣèré tẹ jẹ́, ṣé lóòótọ́ ni àwọn méjì tí wọ́n bá ń jà nínú industry, wọ́n lè kó wọn sórí set kí wọ́n act along together, wọ́n dẹ̀ lè bring out a fantastic job? Ṣé lóòótọ́?
Dáadáa, 100%. Ah, ìyẹn ló dáa jù.
Nínú industry wa?
Yéé pa. Mo lẹ́yìn tèmi àti òkìjọ ń sọ̀rọ̀, tó bá jọ wà set, a máa jọ act. Káwọn èèyàn mọ̀ tó wọn bá tó wá pè é, kí nìyẹn ní ṣe, mo ti gbówó iṣẹ́ náà wọ́n àjọ máa act. Àtúnyọ̀ jẹ́ ìbọ̀ ìwájú everybody lọ́lọ́ ẹ̀ nìyẹn.
Kò dẹ́ ṣe pẹ́ jà.
Ajá ni mo ní mi kì í, mi àti ọ̀kì mi kì í kì. Mo ní mi kì í kí onídìí ajá ni.
Ẹ wà professional to the core.
Ẹ ajá ni, ajá ni pé mi tiẹ̀ fẹ́ rí mẹ́ẹ̀ látàn rárá. Ẹ ṣe but tíṣẹ́ bá jọ parapọ̀ máa ṣí mi, then I get out.
It's okay. Ẹ jẹ́ kí n wá ṣe as a professional technical person tẹ jẹ́ ni o, a fẹ́ put it to a test ni o.
Mi ò ṣe technical person.
Ah, ẹ ṣáà ti produce náà.
Ẹ mi ò ṣe technical.
Ah, ẹ dẹ̀ ti act rí ẹ. So ẹ fẹ́ produce movie nísìn about giant, àwọn giant méjì nínú industry tó ń jà. Ẹ dẹ̀ fẹ́ lò wọ́n torí ó máa blow, àbí?
Ẹ nà.
Ìwọ náà, àwọn giant méjì wo lẹ máa wá pè tẹ́ mọ̀ pé wọ́n ń jà o lójú ayé lẹ máa pè pé tẹ́ dẹ̀ mọ̀ pé yes, wọ́n máa ṣiṣẹ́ yẹn dáadáa?
Ìtò bá ti fit in sí role yẹn ni.
Ẹ dárúkọ, èmi fẹ́ kẹ́ dárúkọ ni.
Nígbà tá a ti sọ story, story ló máa ń sọ pé mi nǹkan lè dárúkọ lágbájá rẹ̀ tàbẹ̀dù kan nígbà tí mi ti mọ story tàbí.
Ṣé kémi fún yín story line?
Ẹ ó yà ẹ kò sọ tó story yẹn máa wò pé a fẹ́ pe lágbájá, but tèmi ṣáà ni wípé anyway wá ti fit in, a máa pè. So tí kejì náà wà, àwọn adé jẹ́ kọ́ mọ̀ pé lágbájá ni ó torí ó máa bẹ̀rẹ̀ script tó bá ti kà ta ló ń ṣe lọ́wọ́ adé sọ fún lágbájá ni ọ̀nà tó mọ̀ pé yes, àwọn fẹ́ wá iṣẹ́ ni. Nǹkan tó kàn lè fara kó as producer ni pé àmọ́ bóníkà kan ṣe máa ronú yàtọ̀tọ̀, èmi lè gbẹ́jẹ̀ lé owó fún ẹ torí pé kò fẹ́ bẹ́ẹ̀ ni ẹ ṣe.
Àbí?
O wà ní choice, ọ̀gá ẹni náà mo dẹ̀ fẹ́ ń bẹ̀, tàbí àwọn marketer àbáwọn promoter, jẹ́ kí n sọ bẹ́ẹ̀, bóyá wọ́n insist pé àwọn méjì yẹn làwọn fẹ́. So.
Bọ́bá dẹ̀ wá kówó yẹn lẹ́ǹkan.
Ẹ wà á dẹ̀ kọ́ ẹ á ṣe, kò ní ní choice mọ́. Kò ní ní choice mọ́. Gbogbo kan ní gbogbo nǹkan tó lè ṣe lọ ti.
Lẹ ti fẹ́ di owó dí.
Owó dí ẹ Owó ló kàn gbẹ owó kan kan ṣe kíkan.
requirement. Ok o, Uncle K. Mo rí níbì kan tẹ́ sọ pé ẹ máa ń turn down roles, ẹ máa ń turn down roles, but ẹ wá ṣàlàyé fún wa irú àwọn roles tẹ́ máa ń turn down àti àwọn roles tó máa wù yín láti tún play. Gẹ́gẹ́ báyé ṣe ń yí, òun náà lọ ṣe ní ká máa bá wọn yí ọpọ́n àpàlà.
Ok, pé mò ń turn down roles yẹn. Àwọn character kíní ni mo sọ pé mi ò lè ṣe mọ́, mo ti ṣe tó pọ̀, àgbà yẹn ti dé. Àwọn character tó ká máa sáré kiri gbogbogbò, wọ́n máa àwọn tọ́gì tó máa ń bí àwọn tout yẹn. Yeah, no, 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 àgbà yẹn ti dé. Mo lè ṣe o, bọ̀ bóyá àgbà tó wà ní gáràjì tó jókòó táwọn ọmọ wa jíṣẹ́, mo máa sáré kiri. Ah, no now.
Àgbà ti dé, ṣá máa fi kù sáré kiri ni àbí?
Kò tiẹ̀ kọ́ àṣẹ ìròyìn òrẹ́ tó sọra jù mí lọ́bọ̀, statue ẹ̀ yìí gbé. Statue ẹ̀ sọ ọkàn àwọn kọ́kọ́ tó ń pò ilé ó lè fún mi ní character. In fact, there was a time pẹ̀lú nǹkan tó jẹ́ kí n tẹ̀ tún tètè fi character ẹ̀ lẹ̀. There was a time tó jẹ́ pé àwọn èèyàn tẹ̀ ń ronú character méjì ju àwọn nǹkan yẹn lọ. Wá ń bí mi inú, wá ń bí mi inú pé kí ló ṣẹlẹ̀? Mo wá wò pé okay, ṣé n tẹ́ fẹ́ ṣe ni inú fíìmù tèmi máa wá ń fẹ́ra mi dára tó. Ok, ah, bàbá rẹ, bàbá yóò sì lè ṣẹlẹ̀ ẹ̀ ti rí mi. Ẹ̀hẹ́n. Àwọn so ńgbà tó fẹ́ ah, kí ló dé? Ìjọba ta. Mi ìṣọmọ ta for real lójú ayé mi, ìṣọmọ ta. Ìdílé onígbàgbọ́ láti bí mi. Ọkàn mi lè le gẹ́gẹ́ bí ilé ìlú tí mo ti wá. Bá jí láàárọ̀, iṣu la máa kọ́kọ́ rí, tó ti fọ̀ ọbẹ̀ sí ìdí. Mi ṣeré o. Ah, dọ́là ó yìí wà ń bẹ̀. Ó yìí wà ń bẹ̀. Àwọn gbogbo kíní yẹn sì wà ń bẹ̀. Màá rí mi bá àyà ajá, àyà là. Ah, wígi ló ṣẹlẹ̀ bá Ọlọ́run, irú ibo ń wá ìbọn. Mi ní choice. Torí mo yìí ń kọjá, torí mo yìí ń lọ bẹ̀. Church tó wà ní Toko, church wa ni mo ń lọ, church ọ̀dádì wa ni, church Toko yẹn náà ni mo
Ẹ jọ̀ọ́, ṣé Celestial tẹ̀lé ń lọ àbí?
Rárá o, African church la wa, àwa báwo?
Aláṣọ.
Àwọn African church la wa.
Lẹ́yìn Jésù kò sẹ́ anybody o, àwa ò mọ̀.
Ok, Uncle K, tá a bá wá ní ká wá wò ó, ẹ jẹ́ ká lọ sí movie scene, movie set rather. Ǹjẹ́ àtẹ̀ tí rí gbà kan rí tẹ̀ tí ń ṣe àwọn bí àwọn movie roles tẹ́lẹ̀ turn down gbà yẹn lọ? Ǹjẹ́ àti rí gbà kan rí tẹ́ pé tí ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ tẹ́ pé ẹ̀ kò ní injury ni? Ah, the scene tẹ́ bá wo injury yẹn, máa wọ pé, ah, iṣẹ́ yìí wọn ò dẹ̀ sanwó fún mi dáadáa, mo dẹ̀ ní mo injury, mo gbé injury yìí for life. Ǹjẹ́ àtẹ̀ tí rí gbà kan bẹ́ẹ̀ rí?
Ẹ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láwọn ìgbà tá à ń ṣe bọ̀. Gbogbo nǹkan yẹn, Ọlọ́run ti jẹ́ kí ó èyí tá a ti fẹsẹ̀ dá wà. Àwọn kan wà, ìgbà kan wà máa ń ṣe artist night l'Abẹ́òkúta. Nítorí jẹ́ pé tiẹ̀ popular máa ń wá every last Saturday la máa ń ṣe ń gbà yẹn. So gbogbo Abẹ́òkúta àwa la máa ń ṣe bọ̀, gbogbo yẹn máa ń wá. Ibi tá a ti ṣe mistake torí pé asáfẹ́ kan rí wa, tá a ti wá, tá a ti fọwọ́ lọ di iná tá a dálẹ̀ kẹ̀kẹ́kẹ́ fúnra wa, iná tàbí iná ẹ̀ṣẹ̀ náà àfọwọ́ ko náà tó ti oríṣiríṣi nǹkan láti àti tẹ̀tẹ̀ àti tẹná mọ́lẹ̀ ẹ̀rọ wáyà bí ta fẹ́ ṣe effect.
Ẹ̀ẹ́dẹ̀ gan.
A lè gan, wọ́n máa sáré rush ẹ, máa pack ẹ, wọ́n tún àwọn tún kí ni yóò gbọ́dọ̀ flop, àwọn tó audience ò gbọ́dọ̀ rí traces tí ẹ̀ṣẹ̀ àti Ẹ̀yìn náà wọ́n gbọ́dọ̀ rí traces pé kí ló ṣẹlẹ̀, máa pack ẹni yẹn ni wọ́n ṣe nǹkan míì ni.
During life.
Ọjọ́ kan, ẹni tí mo tún sọ̀rọ̀ ẹ̀ tí mo lọ sùn yẹn náà, Lukman Jimoh yẹn náà, alẹ́ ẹjọ́ kan ìṣe ni mo fi ṣépè mọ́jú.
Kí ló ṣẹlẹ̀?
Props kan ló yẹ kó fún mi tí n bá dẹ̀ ti dúró radical alpha ẹ má wò ló ti wà lẹ̀. Àbí mo gba performance jẹ àfẹ igi àlọ́ yìí náà lè fẹ́ ṣe performance jẹ ẹ nǹkan, ẹ má wò ló ti wà lẹ̀. Bó ṣe kàn wá nìyẹn ní nǹkan bíi 11 alẹ́. Mo bá pè é yẹn dà, mo bá bẹ̀rẹ̀ sí ní ṣe kátikáti, ah, mo kọ́, ah, wàláhì ọmọ, ah, mọ̀ ẹ́, mo kọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe pé fún máa kún kọjá àti orí mi àṣìṣe ló sáré sínú òkùnkùn, màá dẹ̀ kọjá lára ẹ̀ báyìí, ah, òun radical yìí tí má dẹ̀ sọ pé lè nǹkan á ní no problem, tí má sọ pé lè nǹkan á ní no problem, òun ní gbogbo ẹ̀ lórí bó ṣe
Láàrin kankan.
Ṣe owó yẹn rí nìyẹn. So àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tó yẹ pé èèyàn àwọn kó tó jẹ́ pé ó máa jẹ́ bíi, but Ọlọ́run ti jẹ́ kí ojú egbò yẹn kó jiná, káwọn nǹkan yẹn ti bó, because tí bàbá ń kàn dẹ̀ rí pé n tó ṣe, wàá tún máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, because ẹni tó bá ti mọ núrò ní òní mọ̀ pẹ́ dá. Lábẹ́ bó ṣe lè ń kórè, èmi kọ́ ni mo kọ́kọ́ dé industry. Mo ráwọn èèyàn wájú, mo láwọn èèyàn lẹ́yìn, mo láwọn tá a jẹjọ́ rọ̀. So tí bá ti wá ń wo wájú, tí bá ti wá gbá àwọn kan náà wà wájú yìí, ẹ̀tọ́ ni pé kémi náà bójú ẹ̀yìn pé ah. So tó bá ti mọ núrò, wọ́n lè sọ pé bí a máa dúpẹ́ òrẹ́ àná á rí mi gbà.
Mi gbà.
Ọlọ́run gan kò béèrè kankan ní kò dúpẹ́, wá wá ṣàlékún sí fún ẹ. Tó bá ti dúpẹ́, ò lè rí mi gbà.
Ó dáa. Kí tá bá fún yín láǹfààní láti sọ̀rọ̀ kan fáwọn upcomers, ẹ ti sọ lẹ́ẹ̀kan díẹ̀, ẹ mẹ́nu bà nǹkan kan díẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Tá bá fún yín láǹfààní láti bá àwọn upcomers sọ̀rọ̀, àwọn tó ṣẹ̀ ń bọ̀ lọ́nà pé wọ́n fẹ́ wá darapọ̀ mọ́ industry, kí ni àwọn nǹkan tẹ́ máa sọ fún ọ pé gbàgbé, tó bá ti ń bọ̀, mú dání kó máa múlò? Ẹ ti mẹ́nu bà àwọn nǹkan kan lẹ́ẹ̀kan yẹn o, àti wípé àwọn ẹ ṣáà.
Tó bá ti ń bọ̀, màá ní bó ṣe tó ń lé yín, tọ́jú ẹ̀ sílé o.
Bó ṣe tó lé.
Ẹ ò tọ́jú ẹ̀ sílé.
Bó bá jẹ́ ọmọ olówó?
Ó máa tọ́jú ẹ̀. Tó bá ti ń fẹ́ wọ rìhásà, ẹ wà pẹ̀lú máa ká báyìí ni ọ̀rẹ́ sì ibi tó jókòó ẹ ló máa wà tọ́jọ́ máa fi lọ tán. Àwọn kan wò pé ṣe lé níṣẹ́ táwọn àjìyà wá dé wọ́n gbẹ́ ní bára lẹ̀. So nǹkan tó jẹ́, tọ́jú ẹ̀ sílé, wàá mú wọ ọmọlúwàbí. Tó bá lọ́mọlúwàbí náà, fi kún pọ̀. Tó bá ti ní tẹ́lẹ̀, fi kún. Mo sọ fún ẹ pé àwọn èèyàn fẹ́ràn àpọ́nlé. Lára àpọ́nlé òdẹ ní kíkí wà. Kò kí àwọn èèyàn kí ni wọ́n dùn pé àwọn ọmọ yìí kò ṣe ọmọ bẹ́ẹ̀. Wọ́n á máa rántí ẹ̀ níbi tí yóò sì tó bá fẹ́ cast. Wọ́n á máa fọ̀rọ̀ ẹ̀ ṣàpẹẹrẹ pé bọ̀yọ̀ pé ah, okay, wọ́n á rántí òun náà o. Wọ́n á rántí òun náà bẹ́ẹ̀ tiẹ̀ rí àbúkọ́ ọjọ́ ìrore sí ló máa di kí ló máa tún ní. So ìwà ó ṣe kókó. Nǹkan tó máa sọ fún yàn ni pé nǹkan tó bá jẹ́ mo tó báyìí, ò bá máa gbé ni mo sí ìbọ̀. Èmi tí mi ò gun kẹ̀kẹ́ orí ìjókòó tí mo máa mẹ́ máa ẹ̀sẹ̀ kó wá kí mi. Ẹ̀ náà lára nǹkan tèmi ti jìyà fún ìwọ fẹ́ wá benefit inú ẹ̀.
Ó bá jọmọ Ọ̀tẹ́dọ́lá.
Kò mi kò mi ò ṣe dúró ní ò ṣe dúró máa lọ ṣe business pẹ̀lú Ọ̀tẹ̀dọ́lá ẹ lọ́hùn tó wá fi mú ẹ mú ọ pé industry ló dẹ̀ ń bọ̀.
Bọ̀.
Ah, ah, àwa fún àwọn tó wà wájú fún wọn ni. Ah, ah, àwa fún wọn ni o. So àwọn nǹkan tí mo lè sọ fún wọn ni ẹ pé tó bá rò pé ó jẹ́ ìwọ tọ́jú ẹ̀.
Bó o bá
Kò dẹ̀ sí tó wà tó yẹ máa tọ́jú ẹ̀ torí kò lè nǹkan tó fẹ́ tó lé wá yẹn kò lè tètè achieve ẹ ni.
Tó o bá fílẹ̀ náà, o ò kò sí nǹkan kan tó máa ṣe òkàn ní achieve ẹni bọ́. Tó bá ń jẹ́ pé lóòótọ́ lóòótọ́ o lé nǹkan kan wá, bóyá interest tó ní í ṣe bọ̀kan ló fẹ́ jẹ́, nǹkan tó jẹ́ yẹn, ah, báyìí kó gbó ẹ lójú o. Tó bá gbó ẹ lójú, àwọn èèyàn bá ti rí i, wọ́n á kọ́kọ́ kéré ẹ. Mi ṣeré, wọ́n á rán iṣẹ́, ṣé wàá dúró?
Wàá lọ ra àmàlà.
Ṣé wàá máa lọ? Nígbà táwọn kọ̀wé pé ẹ, nígbà tó sì ń kọ̀wé pé ẹ, nígbà táwọn lọ bí owó ti yàtọ̀. So fún ẹ ló wá ẹ ó lajú ńgbà tó wà lọ́mọdé tàbí ńgbà tó ti kéré, kò mọ̀ pé o fẹ́ wá kọ́ tíátà, wàá fà lágbára wá kọ́ ọgbẹ́ni wo fáwọn èèyàn, o máa fáwọn èèyàn náà nìyẹn, ọwọ́ tiwọn náà ni.
Bẹ́ẹ̀ ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí náà, inú mi dùn pé ti mẹ́nuba àwọn tó ń kówó wá sí industry, tẹ̀ pé owó náà lọ́ fẹ́ fi ṣe, wọ́n á fi ọ̀rọ̀ yẹn náà ṣe ń jọra wọn, ó wọnú ara wọn. Ẹ ṣe, Uncle K. Tá bá wá ní láǹfààní láti dá nǹkan kan padà láti ẹ mọ̀ theatre days, ó jẹ́ nǹkan tó máa ń wù yín láti ṣe, nǹkan tó máa inú yín máa ń dùn. Gbogbo àwọn òṣèré tó bá wá ti jókòó sórí chair wa yìí náà ló máa ń sọ wípé àwọn miss theatre days. Kí ni nǹkan kan ṣo péré ló máa tó wù yín láti dá padà ní theatre days wá sínú streaming days nísìnyí, wá sínú streaming platform nísìnyí?
Òun ni ijó.
Ijó.
Ijó gba yẹn tó bá ń jó ẹni bí ìgbà tí òun ṣe exercise ni. Ijó àwọn wà, wọ́n ń ṣe dáadáa náà, wọ́n ń ṣe náà, àwọn streaming kìíní yẹn ń sìn bọ̀. Ó wù mí tó bá lè lọ ní ẹ mọ̀ tí wọ́n bá fi máa lọ àwọn irú level yẹn ń sìn yìí, kíní yẹn ń gbówó lọ ju normal àwa ara wa oní kíní báyìí ló máa gbówó lọ. Ṣùgbọ́n ijó, àwọn nǹkan, kò sí nǹkan kan náà tó wà níbẹ̀ náà tí wọn kì í fẹ́ ṣe.
Ṣé
àwọn kìíní streaming kìíní yẹn, ẹ wo àwọn ọjọ́ kan wà tí mo ti mọ̀ ọjọ́ rí tí mi mọ̀ ọjọ́ mọ́ ìgbà tí mi gbọ́. Àwọn kan wà wọn tí ẹ̀ gbọ́ rí. So tó máa máa wọn jó wọ, oríṣiríṣi ijó ló wà, oríṣiríṣi àwọn ìlú yẹn ló wà táwọn èèyàn lè jó sí. Even kéèyàn má lè jó, tó bá ń gbọ́, inú ẹ̀ máa dùn. Wọ́n tún máa gbọ́ ohun tó wọ́n tún wá rí beauty kan tó wà nínú kíní yẹn. Ìlú á tún máa sọ̀rọ̀, ẹ̀tún jọ máa kọ̀ mí ẹni tó ń lù á máa bá ẹ sọ̀rọ̀, wá dé máa dáhùn. Ó fi ìlú yẹn bá ẹ sọ̀rọ̀ ni. Àwọn ìlú tó wà nú àwọn kíní yẹn nìyẹn. Àwọn máa bá ẹ sọ̀rọ̀, wá dé máa gbọ́, inú ẹ̀ máa dùn pé, "Ah, this is beautiful." Ah, ìwọ ọmọ Yorùbá, Yorùbá ló kúkú máa sọ òpó ewúrẹ́ tó máa fọhùn bí èèyàn. Ìwọ tó ò gbọ́ lùgbọ́n, tó bá ń listen gbà mí, wà fẹ́ máa gbọ́n tó ń sọ pé, "Ah, kọ́tẹ́nì ìlú lélẹ̀ yẹn."
Ó ń bá yàn sọ̀rọ̀.
Because tí o bá tí bóyá ní tó wà lọ́kàn yẹn ń lùlù, èmi wá ń fẹnu dáhùn, wá ti mọ nǹkan tó sọ tí wọ́n á lè ní ọkọ̀ ó ní kí lẹ fẹ́ jẹ, wá ti gbọ́ níbi tá a bá ti jọ ń sọ̀rọ̀ lọ. So àwọn nǹkan yẹn ti lọ, ó dẹ̀ máa dùn gan lẹ́yìn wọn Yorùbá. Lára àwọn nǹkan tó yẹ ká ṣiṣẹ́ lé lórí nìyẹn tó máa ń sọ̀rọ̀ nípa culture.
Culture.
Àwọn nǹkan tó yẹ ká ṣiṣẹ́ lórí nìyẹn, kò ṣe pé ká kàn máa wo òfì, ká kàn máa.
Ó dáa, Uncle K, a ní segment kan lórí ètò wa, Versus la máa ń pè. Máa fún yín ní orúkọ òṣèré obìnrin méjì, màá dẹ̀ fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì. Ẹ máa wá sọ nǹkan tẹ́ lè sọ nípa wọn, but kò ń ṣe pé a fẹ́ fi bú anybody àbí kẹ́kọ̀ọ́ sọ nípa relationship yín pẹ̀lú ẹni yẹn, bẹ́ẹ̀ ṣe pàdé, bẹ́ẹ̀ ṣe wà nísìn tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ìtabala àwọn obìnrin, àti mẹ́nubọ̀ ọ̀rọ̀ wọn náà lẹ́ẹ̀kan bọ̀, hey! Àǹtí Wùmí Àjíbóyè, kí lẹ lè sọ nípa Àǹtí Wùmí àti Àǹtí Zainab?
Bákàrè.
Yes, Àǹtí Zainab Bákàrè àti Àǹtí Wùmí Àjíbóyè, kí lẹ lè sọ nípa?
Ọmọ dáadáa làwọn méjèèjì.
Àǹtí Zainab lálákọ̀ọ́kọ́.
Ọmọ dáadáa làwọn méjèèjì tí wọ́n dẹ̀ ẹni tó ní ẹran àpọ́nlé lára, tó lọ́n tó wá jẹ́ kí wọ́n wá tó wá pass through mi lábẹ́òkúta. So tó bá ti kọjá lábẹ́òkúta, ó ti pass through Káyọ̀dé. Mi ṣeré o, authority ni mi. Tó bá ti kọjá lábẹ́òkúta, ó ti pass through mi. So wọ́n dẹ̀ ṣe dáadáa. The sing ó tẹ̀ wá tọ́ wọn ṣé ó rán àwọn méjèèjì tó tẹ̀ wá dárúkọ, ìkejì yẹn tẹ̀ wá bàjẹ́, ìkejì Wùnmí yẹn. Bàbá rẹ̀ mi sọ̀rọ̀ ni Káyọ̀dé bá wò láàrin èèyàn, àwọn à òun kéré, ó kọ lára Tinúkẹ́ ni Tinúkẹ́ ẹ̀gan ló tẹ̀ wọ́ sí. Èèyàn ò mọ bóyá lójú ìyá kò kúkú kò sí tó kàn. Káyọ̀dé owó tó jọ mẹ́ta owó kọ́kọ́ máa dẹ̀ káwọ́ gbé nígbà tó máa fi sọ ọgbọ́n rẹ̀, torí tí màá kò ní jẹ́ kí n ṣe nǹkan tó máa yẹn. So bóyá rí nìyẹn, àwọn level yẹn nìyẹn. So ọmọ dáadáa làwọn ọmọ méjèèjì yẹn, torí ẹlẹ́dàá wọn. Etí bá sọ pé àmì ìmọ̀ nǹkan pa ẹ̀, mò ń parọ́ ni. Wọ́n jọmọ dáadáa ni, mi ì fẹ́ sọ nǹkan tí ò dáa ni mo ṣe sọ pé mi ìmọ̀ nǹkan pa ẹ̀, mo lè sọ ń pa wọn dáadáa. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa.
Ó dáa, Uncle K, ẹ tẹ ìrántí gbà tẹ kọ́kọ́ meet Àǹtí Wùmí àti Àǹtí Zainab Bakare, gbà tá Àǹtí Zainab Bakare kọ́kọ́ wá wọ industry gbà yẹn, ṣètì mo mọ̀ pé àwọn náà líle líle làwọn náà fi bẹ̀rẹ̀.
Mi ì lè rántí bí Zainab ṣe wá o, Mi ì lè rántí, òun lòun lè rántí bóun ṣe rí mi, òun ló lè rántí bóun ṣe rí mi. Ṣùgbọ́n mo mọ Wùnmí. Wùnmí tẹ̀lé Lọlá Margaret tó ṣe Bísọ́lá Aláàánú. Wùnmí tẹ̀lé wá sábẹ́òkúta, mo máa rí yẹn lẹ́yìn ẹ̀ ni mo ṣe rán. Ó ti ń ṣe tíátà ẹ̀ bóyá lẹ́kọ̀ọ́ ń bí àbí lóṣogbo, I don't know, but ó tẹ̀lé wá. Ẹ̀yìn yẹn mo mọ̀ yẹn dáadáa kó máa ń ọ̀rẹ́ ni wọ́n. Mo mọ̀ ẹ̀bọ̀ mi mọ bí Zainab ṣe, mi ò lè rántí ẹ̀ mọ̀. Àwọn kókó wà jẹ́ pé ọmọdé ló máa ń rántí nǹkan.
Ah, mo rántí fíìmù táwọn ti ṣe náà bí ṣe ń gbà yẹn tí wọ́n fi oṣó sí wọn lórí báyìí nínú fíìmù yẹn tó máa ń wọ tó ń mo ṣàrántí ẹ̀ ṣá. Àǹtí Zainab, if you are watching, I know you.
So àwọn irú àwọn ọ̀nìyẹn náà lè sọ pé, ah, ìgbà báyìí nǹkan báyìí lẹ́rìí ṣe. Irú olówó gẹ̀mọ́sìn Portable ó máa ń rán mi létí nǹkan kan. Ó ní ẹni àlè ní àwọn kó tọ́kọ́ gbé kámẹ́rà sóhun lójú, èmi ò mọ̀. Àwọn ọdẹ máa ń fi kámẹ́rà ìyá kiri. Ó ní ọdún yẹn lọ́hùn, ó ní ṣe ni mo gbé sójú gun báyìí. Wọ́n máa kọ́kọ́ fi kámẹ́rà fèsì wọn. Ó lé mi ni mo ya fíìmù yẹn, mi ò rí sí kámẹ́rà lágbolágbo tá a kan yàrá. Ó lé mi, ó ní mo wá gbé sójú gun ejò síbẹ̀ náà fi ń bá ya akọ ọgbà yẹn ṣe láàárọ̀. Mo ti rí ẹni pé ó ní ṣe ni mo gbé sójú gun báyìí. Àwọn kámẹ́rà tá a dẹ̀ ń lòdù pẹ̀lú àwọn ní kẹsẹ̀tì ńlá ni. Ó ṣe ni mo gbé sójú gun báyìí, òun ló máa sọ.
Ẹ̀yin ò lè mọ eégún mọ́ ní àbí?
Mi rántí mọ́. Ah, mo issue kan ṣe ṣẹlẹ̀ bóyá bíi 3 years ago ní Kọ́lá Ajéyẹmí gan ṣe rán mi létí. Ìgbà tí rán mi létí, mo ṣe rántí, mi rántí mọ́.
Kí ló sọ?
Nígbà tí ó fẹ́, nígbà tí ó Abẹ́òkúta ló wà. Ó ti wá ń tẹ̀lé àwọn ẹnìkan, ó ti ń tẹ̀lé ohun tíátà kan. Sọmọ ìjà lóye kẹ̀ ló ń reign ní gbogbo Abẹ́òkúta. Caucus mi wà o, Ultimate Caucus ìyẹn làwọn láyà àwọn di méjì ni. Ṣùgbọ́n nígbà tí Igi Àlọ́yè dé, ó gbálẹ̀, ó gbára wé ni o. Kọ́lá Ajéyẹmí wá like Igi Àlọ́yè, báwo ló ṣe fẹ́ kó dẹ̀ sí caucus wa. So èmi ló wá rí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ bàbá mi ni. Èmi à ẹ̀ṣà ètí ẹ̀ mọ́ ta ni ẹ́ náà mo kì í má rí ẹlẹ́yìn ẹ, kí ló fẹ́ fẹ́ jọ yín ni èmi kẹ̀. Mo máa rí ẹ pẹ̀ lẹ́yìn àǹtí wá sí i. Ó ní ẹ mo jọ ah, wọ́n máa sọ lẹ́nu pọ́n gbọ́ ọmọọṣẹ́ ó mọ tá a lè ṣe lọ́ba ṣẹ́gun Ògúngbè tó bá ti ṣe tán. Ọmọ oní tíátà lòun, ó lè ní bàbá òun ló ti gba ẹ̀ tipẹ́, ta ló fẹ́ bá tú ẹ ṣáà ti dáyé ń gba bàbá ẹ̀ ń ṣe tíátà tó bá ní ẹ ńgbà tí bàbá ńgbà tó máa rí fọ́ọ̀mù ẹ báyìí abẹ́ clear ó ní mo ṣe mi mọ nǹkan kan mọ́, nǹkan dẹ̀ rí ọkọ̀ aṣọ kan, nǹkan dẹ̀ rí ní ìjà lóye. Ó wọ́n lọ́wọ́ mi jẹ́ ọ ní ẹ̀ ó ti tán bíi 3 years ago. Ẹ bá ṣe ṣe lè rántí ṣá, mo kàn rántí, mo kàn rán létí ibi tá a ti jọ dóńjọ yẹn ni. Ìgbà tó sọ mo ṣe tún rántí padà, mo kọrin lójú wa bá mi, mo kàn rántí pé mo ní Àgọ́ Ìjẹ̀ṣà, ó ní mo rántí. So àwọn ọmọ ní máa ń sábà rántí àwọn ẹ̀rùn.
Tí
So àwọn ẹ̀wọ̀n tó bá ṣe nǹkan tó bá ló máa wò ká ẹni báwo lẹ́yìn nìkan ṣe máa rántí. So àwọn tó tí wọ́n dàgbà sáwà náà, àwọn náà rántí àwọn nǹkan tó ṣe fún wa.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá ṣe dáadáa fún wa, á sọ. Torí ńgbà tí torí sí nǹkan ṣẹlẹ̀ tí ọ̀gá eléré kan tó wọ́ èmi àti Mr Latin.
Wọ́n wọ yín?
Ó wọ́ wa tó pọ̀.
Ọ̀gá eléré? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yìn ẹ̀ mo àwa kàn wò kọ́ wà ní location ni, àwa wò pé àdìntà dẹ̀ tìrí tipẹ́ ní tá dẹ̀ mọ̀ ni. Bá dẹ̀ ṣe rí ń jọ́ èmi àti Mr Latin làbádé sáré mọ́ làbá ṣe àwa gbọ́ pé wọ́n ń ṣe iṣẹ́ kan lábẹ́òkúta. Ẹni tó wá jẹ́ bí brother mi wá ní à lágbájá wà mẹ́yẹn lọ wò wọ́n o. Ṣùgbọ́n ṣe wá débẹ̀ báyìí, àwa ń béèrè wọn, ọ̀hún dẹ̀ tí mọ̀ wá àsàkùnrin àwọn tíátà tó pọ̀. Ọ̀nà òun létà ìgbà yẹn kẹ̀dẹ̀ rèé, Bísọ́lá Yóyò ló ń reign. Bísọ́lá Yóyò ló ń reign. So Bísọ́lá Yóyò yẹn lẹ́nìkan wá sọ fún wa, akọ̀ǹgbọ̀n tó ń sọ pé ó wà lókè. Ah, ìgbà tí Bísọ́lá wà aláyé sáà ní àdè rírí ká lọ wo Bísọ́lá Yóyò. Àsáàjọ wọn èèyàn gòkè tó ń lọ, àwa náà bá jọyìn wọn, kò sẹ́ni tó máa disturb ẹnìkan, òkú àkú dára mọ́. Àbá dúró, àbá dúró níbi kí wọ́n àyọjú, a lè wọ yàrá ẹ̀, à bá máa lọ sọ pé nígbà tí ń yọjú ọ̀sán ìwà ni, ah, mo ti rẹ́sẹ̀, òun ni ó pupa, mo bá ní kóun náà sọ sẹ́yìn lọ́wọ́ lọ.
Ẹ wá.
Bí tá a ti ń wò bẹ́ẹ̀ ni tí mo sọ yẹn, pé ọ̀gá yẹn ṣe dé nìyẹn, inú wa bá dùn pé àti ní liver eléyìí máa pọ́n wálé lójú, àwọn máa jẹ́ kọ́ mọ̀ pé òun tíátà ni wá. Báyìí ní ká lọ pàdé lẹ́nu step báyìí tá a gbé fún báyìí, ìṣe ló ṣàn wa. So èwo ni gbogbo wèrè òṣì náà? Kí ni gbogbo òṣì tẹ, kí ni gbogbo òṣì, kí ni gbogbo eléyìí tẹ́ ń bá kiri yìí, kí ni gbogbo rubbish ẹ̀ kàn ní ah.
Ọ̀gá láti nígbà yẹn o.
Ah, ẹni yẹn ó kó fún wa gan, ó dẹ̀ bínú kọjá láàrin wa, òun àtàwọn èèyàn bíi méjì náà mọ́tẹ̀gbọ́n.
Àwa dúró, èmi àti Mr. Wá jọ ń wòra wa. Àmọ́ tá a lè ṣe, àmọ́ ṣe ká máa bọ́ sísàlẹ̀ ká máa lọ ni, ṣé ká padà sókè tá a ti fẹ́ wo Yóyò ní o.
Yóyò.
Ó máa ṣe láyé mi o. Làbá dúró létà akọ̀ tó gbọ́ ariwo mi sálẹ̀ ní géé. Ah, ẹlòmíì ló tún dé yẹn. Àwọn tó wá wòrán pọ̀ nígbà tá a máa rí lọ́kọ̀ọ́dọ́ láyà Igwe. Ẹni pé mo dárúkọ òun. Òun ló rescue wa kó dẹ́ mọ̀. Ṣé mo tó ní kàgùn bá ṣe ìjọ tí mò ń sọ fún wọn, ọkàn ń wo ni. Ẹ mọ̀, òun kàn ń bọ̀, ọkàn rí wa, àwa wá nípa dúró akọ̀yìn síra, a lè kí wọn bóyá káwọn náà má wọ̀ wá.
Kọ́ má ṣe.
Àmọ́ bóyá wọ́n máa ti lórúkọ bẹ́ẹ̀ yẹn, bóyá wèrè ni wèrè yẹn náà, wèrè ni wọ́n máa fi ń ṣe pé ọgbọ́n àbí àkókò mọ̀ mi tiẹ̀ ṣeré àbí torí pọ̀ lórúkọ wọ́n dẹ̀ ṣẹ̀ nígbà yẹn náà ni. Àmọ́ bóyá Igwe dára wọn wá Igwe kan, ah, ẹ̀yin boys mi, kí lẹ́yìn ṣe ń bí? Ìyẹn kàn kó wa ni, ìyẹn kàn fún wa, ó kàn fọwọ́ páàkì àwọn méjèèjì lè kọ́, ó dẹ̀ dá wa padà sí ibi tá a ti ń la fẹ́ wo Bísọ́lá yẹn. Ó wá lé àwọn ọmọ bàbá kan, ẹ ẹ̀yẹ́ ń dé, àwọn ọmọ tọ́lá Abẹ́òkúta rẹ̀, ẹ̀yin wá láti Ìbàdàn, ẹ wá jókòó sórí àga. Ó bá fi wá sórí àga. Àbá jókòó, ó wọlé lọ ibi tí Bísọ́lá yóò wà. Wàhálà kò lò ṣẹ́jú 2 ṣe ló jáde, kò rántí wa mọ́, bó ṣe lọ nìyẹn. Aláyé ti bí kẹ̀tọ́ sọ́ọ̀nù wá sí wa mẹ́ o. Bọ́kàn ni aláyé já wa lọ, tí wèrè bá tún lọ jáde.
Kó bá sì lọ.
Láti lọ òkè kílẹ̀ wá bá a ṣe lọ nìyẹn. So ohun tó wọ́n ṣe ni mo ń sọ yìí. So tẹ́mi náà bá ṣe làwọn èèyàn máa sọ.
Ẹ ṣí ẹkú ìtọ̀ ẹ̀kọ́ àgbà ha, inú mi dùn fún tọ̀tẹ̀ sọ yẹn. Ní abala àwọn ọkùnrin, àwọn èèyàn wò wẹ́, ah, ṣé versus lẹ̀ ṣì wá ṣá. Ok, ní abala ti àwọn ọkùnrin, Màlẹ́kà, ó yá, gbé wá, gbé wá lẹ́sọ̀lẹ́sọ̀. Kí lẹ lè sọ nípa Uncle Lékan Ọlátúnjí àti Abẹ́òkúta guy yìí, náà guy o, Abẹ́òkúta Uncle Ọdúnládé Adékọ́lá? Kí lẹ lè sọ nípa àwọn great actors méjèèjì yìí? Uncle Ọdúnládé lálákọ̀ọ́kọ́, kí lẹ lè sọ nípa?
Ọdúnladé Adékọ́lá.
Yes.
Tó.
Ẹ̀yin náà ti bá wọn ṣe fíìmù dáadáa dáadáa dáadáa.
Ah, wọ́n dáadáa tiẹ̀ ni, wọ́n dáadáa tiẹ̀ ni. Kí ni mo lè sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé kò sí nǹkan tí mo fẹ́ sọ, àdúrà ni màá tún ṣe fún.
Kí ló dé tẹ̀ ń ṣáàdùn?
Ẹ pé ibi tí ọlá ẹ̀ dé kó má takú síbẹ̀.
Àmín.
Àwọn ọmọ tí mo fi ń gbéra ń sìn gangan ni àwọn ọmọ ojú ọmọ, ojúlówó ọmọ, àwọn ojúlówó ọmọ tí mò ń jẹ, tí mò ń jẹ ń sìn nìyẹn.
Àwọn ògidì ọmọ.
Ṣé mo òun tún wá tún láwọn nǹkan kan tí mo sọ yìí, tó bá ń wò, inú lè máa bí. Ọdún ò ní ṣe nǹkan fún ẹ kó fẹ́ sọ ẹ kò dúpẹ́ lọ́wọ́ o. Mi ṣeré o. Ọdún tó bá mi ṣiṣẹ́ tán tí mo dẹ̀ transfer owó sí tí mo ṣe sùn, nígbà tó rí kò dẹ̀ sọ̀rọ̀, ó wá lọ pé Lékan Látúnjí yìí lẹ́yìn mi kàn mọ̀ yẹn kàn wá bá mi ní ẹ kàn ní ẹ bá ẹ fún mi lákàá nọ́mbà yẹn. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní, ah, ìkan náà àwọn fáǹsì yín kan ni wọ́n fẹ́ fún yín lówó ni. Ah, lóko tẹ́ ń bá a sọ, jẹ́ kí n kẹ́ni ẹnu ẹ má wọrí. Mo dẹ̀ fún un aṣọ ọdún ló ní kó wá gbà káńtì nọ́mbà mi wá ní owó tí mo fún ọ ló dẹ̀ dà pọkàn rí aláṣẹ nípa kí lélẹ̀. Mo tẹ̀sẹ̀ lọ bá lóko kọ̀rí kórúkọ ọdún mo rí mẹ́rin, ó wá wà lọ́kàn mi, kò ní fẹ́ kó o tún dúpẹ́ lọ́wọ́ sẹ́ẹ̀, ó máa dọ̀jẹ́ Ọlọ́run bóyá nítorí ẹnìkan ṣe ń dáńsì àdénà, kò ń ṣe ẹni tó máa ṣe oore tó máa tó dúró de pé kò tó dúpẹ́, kò tún nígbà máa dọ̀jẹ́. Mo ń bọ̀ lọ́kàn kan ìwáyà tó máa fún mi lówó dá. Ọmọ dáadáa ni, ọmọ dáadáa ni tí tẹ̀ fi ṣe bóyá báyìí rè torí ẹ̀ ẹni tó bá sọ pé òkú ẹ̀ lóko, à ẹ̀rídìí làkàrà ń tán sí o, àjọ tá tán ni o, àrí àbúrò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí, ní ṣẹlẹ̀ sí mi náà.
Àmín, àmín.
So lórí tí Lékan Látúnjí, lára àwọn ọmọ tó jẹ́ pé Lékan Látúnjí òun náà ti pẹ́ ní industry o, ṣùgbọ́n ó kéré gan.
Wọ́n ti pẹ́, wọ́n kéré.
Ó kéré ní industry, àgbàlagbà ní lọ́jọ́ orí o. Because Portable ló kọ́ ń ṣe.
Portable ló kọ́ Uncle Lékan.
So kó lè mọ wíwé Lékan ṣe máa kéré tó ń di tíátà, ṣùgbọ́n ó ju Portable lọ lọ́jọ́ orí. Àgbàlagbà ló wá fi kọ́ tíátà. Nígbà tó lọ́n dẹ̀ máa graduate ni tó kàwé dáadáa. Nígbà tó ń bọ̀, ó ti marry kó tó wá, ìyàwó ẹ̀ tẹ̀lé wá níjọ́ tó fẹ́ ṣe graduation. Respect ni lò kò fi finish everybody. Ló jẹ́ ká inú mi dùn pé àti ẹ̀tún sọ̀rọ̀ débẹ̀. Òun ló jẹ́ kí Lòkó tètè débi tó dé yẹn. Lékan Látúnjí kéré ní industry. Mo ní sọ fún yín pé Portable ló kọ́ iṣẹ́.
Ẹ̀rí tí mo lanú lẹ́rẹ́.
Ọlọ́gbà ẹni tó gba fọ́ọ̀mù lọ́wọ́ ẹ̀, ó dáa, mo fẹ́ ṣe tíátà o, ẹni tó gba fọ́ọ̀mù lọ́wọ́ ẹ̀ ni.
Ẹni tó dẹ̀ kó ọtí wá, tó kó yàwó dání àtọ̀ ọmọ tó kúnlẹ̀ síwájú ẹ̀, tó gbàdúrà fún pé mo ṣe freedom fún ẹ lẹ́ni, òun náà nìyẹn tó fún certificate, tó bá máa yọ certificate tíátà jáde.
Ṣé lèmi rò bóyá ẹbí Ṣẹ́gun Ògúngbè ní bọ̀dá Lékan?
Ẹ ìwà ló jẹ́ káwọn èèyàn like ẹ̀. Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Lẹ́kàn wọn ń bu gan, ó bọ́ wọn ń bu gan. Àbó ṣe lórí ní ọ̀dọ̀ Ṣẹ́gun, o gbọ́dọ̀ rí inú iṣẹ́ ọdún dáadáa. Ẹ̀kọ́ ọdún dáadáa, Rálẹ́kan, Rálẹ́kan, wọ́n máa pè lọ pé bọ́ ni. So àwọn nǹkan tí mò ń sọ nìyẹn pé whatever ó dẹ̀ wà láti ìdílé tó wà òkè. So ká ní kì í ṣe pé bóyá ó tọ́jú kinní yẹn, ó ní ìyẹn níwà náà ni, ó ní níwà náà nínú torí pé ká ní kì í ṣe pé ó ní bó dẹ̀ dé, ó tọ́jú kinní yẹn tó pápátá, ó wá jẹ́ kó tètè débi tó ń lọ. Àwọn ọ̀rọ̀ tí mo ti sọ jáde tí mi ti máa mọ̀ pa máa sọ débẹ̀. So Lékan Ọlátúnjí, wọ́n bú gan. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Hey, ẹ jọ̀ọ́, ẹ bá mi clear misconception kan nípa Uncle Ọdún Adékọ́lá. Ṣé ni àwọn tí ò bá mọ̀ wọ́n lọ́ máa rò bóyá bákan ni wọ́n ṣe ń ṣe. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé Uncle Ọdún like obìnrin? True or false?
Ẹ tó ṣẹlẹ̀ rèé, tó ṣẹlẹ̀ rèé o, ah, ah, ṣé kó wá hate obìnrin ni? Torí èmi gan like obìnrin.
Àti ẹ̀mọ̀ yìí ẹ tẹ́ káwọn ọmọ sisi lọ sí odò lọ́wọ́ ẹ̀.
Mo kó wọn lọ, kò sí kankan tí mò ń fẹ́ nu wọn. Àwọn ìyàwó níyàwó ni, ṣùgbọ́n tí n bá ti ní he, wọ́n máa kó lẹ́gbẹ̀ẹ́ ọkọ wọn, wọ́n ń bọ̀ nìyẹn. Mo dẹ̀ jẹ́ kán mọ̀, màá fẹ́ wọn. Tọmọ búkì ẹ̀ tí ẹ ló tiẹ̀, ọmọ búkì àjọ yẹn tí ẹ ló tiẹ̀ wọ́ọ̀sì jù ọ́ náà bá ti wá rí mi báyìí tó ti wú gangan ẹ ń yà ẹ dẹ̀ tí tó wá fẹ́ wa náà, a máa ti ń bímọ tó ń lọ, ẹ máa bímọ ẹ ìbí tèmi, ẹ máa bí tèmi.
So ṣé bí Uncle Ọdún ṣe rí náà nìyẹn?
So case tó bá sọ pé ó like obìnrin, àṣẹ̀ṣẹ̀ ni kó yàn like obìnrin, ṣùgbọ́n kò ń ṣe alágbèrè. Mo lè sọ, ẹ mọ̀ kọ́kùnrin ni mí, ọkùnrin dẹ̀ ni òun náà. Kò ń ṣe alágbèrè, ṣùgbọ́n máa like obìnrin. Báwo lè fẹ́ ṣe iyọ̀ ayé nìyí? Ẹ ṣe fẹ́ kú, ẹ ṣe fẹ́ kó kàn kébi tẹ bá wà tí wọ́n bá tún ṣọ́ra ẹ náà lè máa tún dabẹ̀ rú bọ̀. Ẹ ṣe fẹ́ kú, èèyàn ní láti bá yín ṣe tó bá fẹ́. Gbogbo ẹni tó jẹ́yàn láyé tó jọ́kùnrin, ó lọ́wọ́ obìnrin nu. So báwo ló ṣe ní fẹ́ràn obìnrin? Ó fẹ́ràn obìnrin o, ó tẹ̀sán wá fẹ́ràn màmá ẹ̀ bẹ́ẹ̀ mi náà fẹ́ràn màmá mi, ó tún fẹ́ràn ìyá ẹ̀ bí ojú. Ìyá ẹ̀ ló fi ṣe matron ẹgbẹ́. Ìyá ẹ̀ ló fi ṣe kó lè mọ bóyá fẹ́ràn, báwo ló ṣe ní fẹ́ràn obìnrin.
Ọkùnrin máa fẹ́ràn obìnrin, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣẹnu bákan bákan, it's normal thing.
Tí wọ́n ò fẹ́ràn ọkùnrin.
Kọ́ má ṣàgbèrè ní kókó.
Ẹ kò ṣàgbèrè yẹn náà ni mo sọ fún ẹ.
Ẹ̀hún náà ni mo
Mo lè sọ aṣọkùnrin sọkùnrin, kò ṣàgbèrè.
Ẹ yọ glass yẹn sọ fún mi ṣáṣá. No way.
Orí kó jẹ́ eye to eye, kò ṣàgbèrè.
It's okay.
Because n tí máa jíyìn ní ọ̀dọ̀ Ọlọ́run tí máa kú Jésù déètì ènìyàn Ọlọ́run rán mi létí ẹ̀. So nǹkan tí mi ní lè defend, I won't say it at all. Ní wàá ní jẹ́ kí ọ̀rọ̀ kékeré kó Jẹ́ tí ah, òun lọ communicate, òun lọ pẹ̀lú mi o, òun lọ pẹ̀lú mi.
Kò bá ọ̀rọ̀ yín jẹ́. Kò sẹ́ni tó máa jókòó sórí iṣẹ́ mi tí mi kì í bá lọ tẹ̀mí tẹ̀mí yá.
Ṣe jà.
Ah, ẹ wo Uncle K, ẹ jẹ́ ká wá máa ṣe ìlọ. Ijó tẹ́ sọ lẹ́ẹ̀kan yìí, ó dà pé máa kọ́ mi níjó díẹ̀.
Alẹ́ mi gan ò mọ̀ jó mọ́ náà ni mò ń sọ gbọ́n bàtà ti jó ti pẹ́. So ijó òdẹ̀ ṣe ijó ńgbà téèyàn ya wèrè láì sílẹ̀. So ìlú náà máa ń kọ́kọ́ ní ìlú ló máa ọwọ́ rẹ̀. So ìlú ni ijó yẹn náà ni wọ́n máa jó lásán láì rí.
Ẹ̀yin tèmi, ẹ̀yin náà mọ̀ pé ọ̀nà àrà la máa fi ń wọnú show, ọ̀nà àrà náà la tún máa fi exit show. Mo sì ní kí wọ́n kọ́ mi jó ká lè fi dá yín lára yá, ká fi exit show. Wọ́n láwọn ò mọ̀ ọ́ ṣe mọ́ o.
Irọ́, irọ́, ìgbà tí ò sí lù.
Wọ́n ní òsìlù. Ẹ fún wa beat, ẹ fún wa beat ká jó.
Mi ò sọ bíi tí mò ń sọ̀rọ̀ lù.
Ìlú gbà kò sí yẹn. Ẹ jẹ́ káwọn máa fi eléyìí ṣe lọ. Ọkùn kí ẹ sáré bá mi kí àwọn ará lé pé African A-list lẹ́wà, kí wọ́n máa like, kí wọ́n máa share, kí wọ́n máa comment, kí wọ́n máa dàgbòrò lù lọ pẹ̀lú African A-list, kí wọ́n máa share lọ everywhere. Ẹ bá
Òun náà lẹ ti gbọ́ ẹ, ẹ̀yin olólùfẹ́ ètò yìí. Mo rí i pé àwọn kankan wà tó yàtọ̀ nínú ètò yìí sáwọn ìta tó máa ń ṣe. So ẹ rí i pé ó yàtọ̀, ẹ̀fẹ̀ wà ń bẹ̀, ìmọ̀ràn wà ń bẹ̀ lóríṣiríṣi táwọn èèyàn máa, ọgbọ́n wà ń bẹ̀ tá a máa kọ́. So ẹ jọ, ẹ máa bá wọn share, ẹ máa like, ẹ máa comment, ẹ máa ibi tí ẹ bá rò pé wọ́n kù sí, ẹ jẹ́ kó mọ̀, torí tí iná ṣe wà, wá dé adjust. Tẹ bá dẹ̀ rí pé wọ́n ṣe dáadáa náà, ẹ tún comment wọn. Ẹ mọ̀ pé ọba ní kú iṣẹ́, òun ló mú orí iṣẹ́ yá. Thank you. Káyọ̀dé Akíndínà lórúkọ mi. Mr Paragon làwọn tèmi ń pè mí o. Àṣà Ìtókò lórúkọ ìnagijẹ. Bye for now.
See you guys next time. Bye for now.